Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gbóyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn ní gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò gbogbo ọmọdé, ètò gbogbo àgbà, ètò lọ́balọ́ba, ètò gbogbo òjòyè, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yà alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. Ẹ̀tọ́ gbẹ̀yìn gangan ní ìtàn, ẹ̀yin ni ààrẹ òpìtàn, ẹ̀yin ni Lájí Abbas, ẹ̀yin lẹ̀ ń dá sọ̀rọ̀ wa pé bóò ní ìtàn àti àṣà wa, bóò ní ò sí ní parẹ́. Mo dúpẹ́ ò, mo mọ̀ lóore fún àtìlẹyìn ńlá tẹ̀ ń ṣe fún ètò yín, ètò wa, ìtàn Yorùbá. Bẹ́ẹ̀ bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò ìtàn Yorùbá, abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò ìtàn Yorùbá pín sí. Ẹ̀rí abala àkọ́kọ́ náà ní abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀ tàbá sì gbọ́rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa ń sọ ìtàn fún wa ò léyìí tó jẹ́ ojúlówó ìtàn tí kì í ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa, bí ìtàn ṣe wá tá a gbọ̀n yẹ̀wòyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ká tó gbé jáde fún aráyé. Ìdí nìyí tí gbogbo àgbáyé tí wọ́n fi kan sára sí iṣẹ́ ọpọlọ tí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí wọ́n fi fún wa ní oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Èmi nìkan kọ́ ọmọ wà nínú kulu ní òní. Ọmọ mi Òrèǹté ọ̀nbẹ nínú kulu pẹ̀lú mi, ọmọ wọlé bọ̀ kátà kánkànkán. Òrèǹté máa wọlé bọ̀. Òrèǹté ọ̀kárẹ̀lá orí ọ̀kànkè pẹ̀lẹ́. Bó ni ẹ̀yin oníwèé, bó lè wí sẹ́kọ̀ọ́ ń lọ tó ń yé kárẹ̀lá. Èmi máa tó rí gbọ́ ọmọ mi Òrèǹté.
Bàbá mi àti ẹ̀kú ìdílé tìyá wa tán gbéra ní Àbámẹ́ta, àkú ìdílé wọn, ẹ̀yìn tán fi sílẹ̀ ọlọ́nìjó bàjẹ́, adẹ̀túkú múra tìnáwó náà, ọjọ́ kò láyọ̀. Bàbá mi, nǹkan kan mo mọ̀ ń gbọ́ jẹ́wújẹ́wú tí kò wá yé mi tí àfa àgbà kan sọ. Ó sọ wípé Yorùbá kò jagun ńlá kan rí, wípé Yorùbá ò jagun ńlá kan rí, pé ogun abẹ́lé ni Yorùbá máa ń jà. Mo wá wò pé àṣé Yorùbá ò lágbára ní tán fi lè jagun ńlá kan tó tóbi báyẹn, tó fi jẹ́ pé ogun abẹ́lé wọ́n ní àwọn ará wọn náà máa ń bájà, wọn jagun ńlá tó kàǹkà tó kìmì, wọ́n ní wọn jarí. Mo wá ní ọ̀rọ̀ yìí ò yé mi tó, màá lọ bá bàbá mi, òun mo fi tọ̀ yín wá bàbá.
Ọ̀kàrẹ̀lá Òrèǹté.
Bàbá mi.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ìjà àkọ́kọ́ mu láti ibi kíkí tó ń kí mi. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tá a kí mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin tìbútòrò àgbáyé. A rí wípé ní ọjọ́, mo rò pé láàrin ọ̀sẹ̀ tó lọ, mò ń ṣe ètò lọ́wọ́ ìní mo gba ìpè àwa tá a bá wò tá a fi kinní hàn wá lórí tẹlifíṣàn tá à ń ṣàlàyé nípa ilẹ̀ Yorùbá àtàwọn ète àwọn Yíbò àti tàwọn ará òkè ọya àti ibi tílẹ̀ Yorùbá dé. Mo gba ìpè kan tó rí pé àǹtí mi, sìstá mi gangan ló pè mí. Àǹtí mi náà nísìn ó ti wà ní orílẹ̀-èdè Saudi Arabia, Ọlọ́run bá gbà ní ìbádà fún ọ lọ sí àjẹ ọdún yìí, tọdún tí ń bọ̀ Ọlọ́run jẹ́mi náà lè lọ. Torí àwọn èèyàn máa ń pè wá, àwọn èèyàn mọ̀ pé lájì, àwọn èèyàn máa rò pé aláàjì àìlọ Mẹ́kà, lájì lájì làyẹn máa fi wá.
Pẹ̀lú ògo Ọlọ́run bàbá mi, ìwòye ọdún tó ń bọ̀,
àṣẹ àṣẹ àṣẹ. Wọ́n mọ̀ mi ò rí tí wọ́n náà fẹ́ lọ.
Àwọn fẹ́ lọ.
Fẹ́ lọ.
Òye ọmọdé lẹ̀.
Ọ̀dà àbùtí gbọ́. Wọ́n wá pè mí ipa bíyà torí pé láti bí ọjọ́ ìmọ̀, láti bí ọjọ́ mélòó kan ẹni a ti wà lẹ́nu ẹ̀ pẹ̀lú ìyá ní a pè mí báyìí, mo á fi ń sọ pé ibi tọ́rọ̀ ti wá sílé sínú, bá a bá ń ṣètò lọ́wọ́ á parí ẹ̀ kó tó di pé a ṣe. Ṣùgbọ́n gbà wọ́n ti pè mí lára ti ń fún mi, iná làwa wà lẹ́nu ẹ̀. Èmi sì tó wà lọ́dọ̀ wọn níjọ́ Jímọ̀, mo padà sílé ìdájí kùtù báyìí náà ni wọ́n pè mí pé tó bá a ṣe wáyé páàrí láàrin o, ìyá mi tó bí mi lọ́mọ o, ó ti jáde láyé ìyún ní ọjọ́ àbámẹ́ta yìí wọ́n jáde láyé torí wípé ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Kò sí bí ìyá èèyàn ṣe lè dàgbà tó, èèyàn ló fẹ́ kó lọ. Pàápàá ọmọ tí bá ń tọ́jú òbí, tí bá ń tọ́jú òbí, kò ní fẹ́ kí ìyá rẹ̀ lọ, tí sì ń gba ìwúre lẹ́nu ìyá ní gbogbo ìgbà. Èmi mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá tá a kí mi ní orí Facebook, ní Instagram, ní Twitter, ní WhatsApp, ní Telegram, ní àtàwọn tá a pè mí káàkiri tìbútòrò àgbáyé. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Ọjọ́ àbámẹ́ta, ọjọ́ 25, on the 25, ọjọ́ àbámẹ́ta, ọjọ́ sátidé ilé ìláwà ṣe àdúrà ìjọ kẹjọ àti gbogbo ohun tá a bá fẹ́ ṣe nílànà ẹ̀sìn Islam pátá tá a sì parí gbogbo ẹ̀. Mo fi dúpẹ́ lọ́wọ́ àtà tí ń kàn sí mi náà fún ti àdúrà ọjọ́ kẹjọ ní Ìdó. Ìdó la ti ṣe. Tá a bá ti Ìdó lọ́nà tó lọ sí Èrúwà yẹn, lẹ́gbẹ̀ẹ́ road safety Ìdó gangan iná ni a ti fẹ́ ṣe àdúrà ọjọ́ kẹjọ, Ìdó local government ní Ìbàdàn. Tá a bá tẹ̀ ti dé Ìdó, gáràjì Ìdó, ká sọ pé road safety Ìdó ni à ń lọ, ẹgbẹ́ rẹ̀ náà láti ṣe àdúrà ọjọ́ kẹjọ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Mo dúpẹ́ lọ gbà wá lọ́balọ́ba, ìjòyè, àwa bọ̀rọ̀kìnní, àtọkùnrin àti gbà olólùfẹ́ tá a ti pè. Ọmọ rere ní ó gbẹ̀yìn àwa náà, ọmọ rere ní ó gbẹ̀yìn àwa náà. Àwa tí a ti gbẹ̀yìn arúgbó wa, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. Àwa tó ṣe wípé a sì ní àgbàlagbà, níyà, ní bàbá, Ọlọ́run jẹ́ kí a lè bá wọn jẹ̀pẹ́, ká sì lè tọ́jú wọn, ká lè sọmọ fún wọn. Tó èmi ti di aláìní ìyá láyé, mo ti di aláìní bàbá ní ayé. Lẹ́yìn ọdún 12 tí bàbá mi jáde láyé, ìyá mi náà tó fi mí lẹ̀ lọ. Ó ti wá di wípé ń dọ́dọ̀ ìyá mi, ń fọ̀rọ̀ lọ ìyá mi, ìyá mi ó ṣàdúrà fún mi ṣùgbọ́n.
Gbogbo ìjáde ṣe fún wa tẹ́lẹ̀ náà lọ́jọ́ ọmọ wa. Àwọn Yorùbá sì lọ, wọ́n bọ̀, wọ́n lòpọ̀ ọlọ́mọ kì í sùn. Wọ́n lòpọ̀ ọlọ́mọ kì í sùn, bó ṣe rí nù. Òrèǹté.
Bàbá mi.
Sọ wá rí ọ̀rọ̀ tó béèrè, ọ̀rọ̀ tó lágbára ni. Nígbà tẹ́mi náà gbọ́ fọ́nrán, ó yà mí lẹ́nu, ṣùgbọ́n ẹ jẹ́ ń gbégbá bíi kọ́mọ́dà bíi wípé àwa à ń burúkú ni. Ẹ jẹ́ á gbọ́n tí àáfàá yìí sọ ní tààràtààrà. Nígbà bá gbọ́ ọ̀rọ̀ tí àáfàá yìí sọ, á wà á mú bóyá láyé láwàá ṣe lórí ẹ̀ fún wa kó bàa lè yé wa, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà èmi ti máa ń pariwo, pàápàá àwa tá à ń jẹ́ ẹlẹ́sìn, ìpè ntí a bá mọ̀, ẹ mẹ́jà á sọ̀rọ̀ ń pa rẹ̀. Kí mo pè é?
Ntí àbámọ̀, ká má mọ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀.
Tí a bá mọ̀, ẹ mẹ́jà á máa sọ̀rọ̀ ń pa rẹ̀. N tá a bá mọ̀ ó ní ká sọ, torí pé ìtàn ó yàtọ̀ sí bí àwọn àáfàá wa ṣe mú. Mọ̀ ń wá fọ́nrán, tí n bá ti rí fọ́nrán ẹ̀, mo ti rí ìtàn yàtọ̀ sí bí àwọn àáfàá wa. Ẹ já gbọ́rọ̀ tí àáfàá wa Sheikh Imran Eleha tí wọ́n sọ. Ẹ já gbọ́rọ̀ tí àáfàá wa Sheikh Imran Eleha tí wọ́n sọ. Onímọ̀ ni Sheikh Imran Eleha, onímọ̀ ni wọ́n. Mo sì ń bọ̀ ńbẹ̀, mo sì ń bọ̀ ńbẹ̀.
Àwọn Lárúbáwá tí ń bá wí akọgun làwọn, àwọn fẹ́ràn ogun tẹ̀tẹ̀lẹ̀. Yorùbá ò jagun rí. Yorùbá ò jagun kan gidi táwa fún gbogbo Yorùbá kójọ wọn wá jagun odidi. Wọn lè máa jara wọn lógun lábẹ́ ilé kí wọ́n kóra wọn lẹ́rú. Àmọ́ ká wá ní ìran Yorùbá papọ̀, wọ́n ja ogun ẹyọ kan, kò ṣẹlẹ̀ rí. Àbọ̀sẹ̀lẹ̀ ní. Àwọn ará Ilé Ifẹ̀ lè máa bá àwọn àwòrán àwọn máa bá jà Ilé Ifẹ̀, Mọdákẹ́kẹ́. Yorùbá làwọn méjèèjì. Ilé Ifẹ̀ ní bá Mọdákẹ́kẹ́. Àwọn ará Ọ̀fà, àwọn ọmọ abẹ́rẹ́ ilé jà. Yorùbá kan náà ní àwọn méjèèjì. Àwọn ará Ìlọrin, àwọn náà àwọn abọ́lọ́ Ọ̀fà jàǹgbà míì. Abẹ́ẹ̀kọ́ ni? Yorùbá kan náà. Ìjà tí wọ́n ti pẹ́ o, wọ́n ti jà dáadáa. Ọ̀fà àti Ìlọrin ti jà dáadáa, àmọ́ ti pẹ́ tí wọ́n ti jà àwọn ogun kókó kankan ti pẹ́ tí wọ́n ti jà. Gbogbo àwọn ìjà yẹn ń ṣẹlẹ̀ láàrin Yorùbá sí kì í síjà kan tó wá ní ọ̀yá gbogbo rẹ Yorùbá lọ pawọ́ pọ̀ jàjà yìí o. Àbọ̀wà àwọn Lárúbáwá máa ń jà gan, wọ́n ń pawọ́ pọ̀ jà, wọ́n ń jà lọ́kọ̀ọ̀kan. Bí Lárúbáwá bá fẹ́ bá ìran mi jà, wọ́n pawọ́ pọ̀, wọ́n jọ bára yẹn jà. Tí a bá bára yẹn jà tán, tí a bá tún wá délé, àwọn ló tún wá múra wọn lọ́kọ̀ọ̀kan, wọ́n tún máa bára wọn jà. Tí a bá ń bára wọn jà lọ́wọ́lọ́wọ́, bí ìran mi bá fẹ́ bá wọn jà, wọ́n fi jà tí wọ́n lẹ̀, wọ́n ní ọ̀yá ìjà parí ìjà tiwa yìí ní kákọ́ lọ bẹ́ẹ̀ ìjà ni. Tí a bá bẹ́ẹ̀ ìjà, tí a bá sẹ́gbẹ̀ẹ́, tí a bá wà ní tọ́ ọ̀yá ìjà wa ti bẹ̀rẹ̀ padà o. Ló fi já sí ìran yẹn, ìran jagunjagun ni wọ́n. Nígbà tí ìran yẹn jẹ́ ìran jagunjagun báwọn tí wọ́n tún wá wọnú Islam, bóun ni wọ́n ti lágbára tó, bóun wọ́n ti fẹ́ràn jà tó. Àmọ́ gbà tí ìnira débi kan, wọ́n náà fẹ́ sá fún jà. Ọlọ́run wa sọ pé ayọ́ alladhina amanu, ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì, idha qila lakum infiru.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí Sheikh wa Imran Eleha ń sọ, wọ́n ń gbé mọ́rọ̀ ẹ̀sìn sábà yìí pé tá a bá wo dimension jẹ́ fi ń sọ̀rọ̀ ní Sheikh wa Imran Eleha, ọ̀rọ̀ ẹ̀sìn nípa wípé àwọn arókè ọya, àwọn Fúlàní nǹkan kan, wọ́n ń jagun torí wípé Ìsìláàmù iṣẹ́ ogun jíjà, ìran Lárúbáwá iṣẹ́ ogun jíjà, wípé ìran Yorùbá àwọn ò jagun rí. Ẹ rí i pé ibi tí wọ́n ń lọ ẹ pé wọ́n béèrè béèrè ń bẹ̀ pé àbí ìran Yorùbá jagun rí, ní tó fẹ́ kémi ò fèsì nu. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, àìmọye ọ̀rọ̀ míì mo máa ń gbọ́ tẹ́lómi bá sọ, màá kàn rọra gbé gbègbẹ́.
Sabilillah. Tí a bá sọ fún yín ma lakum, kí ni sí yín, tí a bá lógun yá yín máa rìn dìmọ́lẹ̀. Ìgbà tí ìran ti ń jagun báwọn, tí wọ́n ké sí wọn pé jihadu gẹ́sọ̀tù tàbùkù yá, tí wọ́n rìn dìmọ́lẹ̀, bí a bá wá ké sẹ́yìn yìí ń kọ́, ẹ̀yin tẹ̀ jẹ́ jagun.
Àwa nu. Ẹ rí wípé Ẹ rí wípé wọ́n ń sọ yìí pé àmọ́rú ogun tí wọ́n ń palẹ̀ mọ́, ṣé wọ́n fẹ́ dá ogun ẹ̀sìn lẹ̀ ìpẹ́ ìyọ̀dá yín Yorùbá tẹ́ jẹ́ Muslim o, ẹ wá lọ jagun léè táwọn baba ńlá wa ò fi kọ́ wa.
ẹ̀yin pé yòókù ní jáde.
Ṣé ni àfàṣe kìmáàmù ẹlẹ́à ń sọ nínú ọ̀rọ̀ yìí pé tabalógun yá nìṣẹ́ o, ṣé kí Yorùbá àti Yorùbá ká máa para wa ká nítorí ẹ̀sìn? Irú orí burúkú wo lèyìn o? Kò sí nínú Islam, kò sí nílẹ̀ Yorùbá. Ọjọ́ Islam wálẹ̀ Yorùbá ó sì ju tàwọn Fúlàní nǹkan kan jọ òní Fúlàní bẹ̀rẹ̀ ìgbésí ayé odidi ìtàn, ṣùgbọ́n àìmọ̀tàn ìmọ̀ ń dààmú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Mò ń bọ̀.
Tí ẹ bá ní jihadu ya, Yorùbá ò lè ṣe kí ni? Yorùbá ò lè jáde o.
Ẹ̀ńgbà tí Yorùbá èsè apààyàn, Ìbàdàn ìlú ní mọ́sálásí tó pọ̀ jù nílẹ̀ Yorùbá. Ìbàdàn, ẹ bá ń béèrè pé ta là ń bàbá wa yọ̀dà sí tẹ́ ń yọkùmọ̀ sí. Gbogbo mọ́sálásí Jímọ̀ ìlú pátá, àwọn ọba ní máa ń fún àwọn àáfàá pé ẹ̀kọ́ mọ́. Ìdí nìkan pé tẹ́ bá dé ìlú ìṣẹ̀ǹbáyé, mo máa ń sọ, tó bá fẹ́ mọ ìlú ìṣẹ̀ǹbáyé, tó bá sì fẹ́ mọ ibi tí ààfin ìlú ìṣẹ̀ǹbáyé wà, mọ́sálásí Jímọ̀ ni ọmọ wa. Tó bá ti rí sóró orí ọ̀pẹ, torí sóró máa ń ga, tó bá ti rí sóró orí mọ́sálásí Jímọ̀ ìlú, ó ti mọ̀ pé ààfin ìlú ò lè jìnnà bẹ́ẹ̀ dandan, nítorí pé àwọn ọba nígbà wọn ń gba ẹ̀sìn, wọ́n wá ń gbé sẹ́gbẹ̀ẹ́ pé ó dáa, ìtẹ́yìn náà mú wà, ó dáa, ẹ máa bá wa sọ̀rọ̀. Èyí náà wà nínú ìgbìmọ̀ tí ọmọ dá ọba nímọ̀ràn tá a bá fẹ́ ṣàdúrà. Bàbá wa sì ṣe, wọ́n mọ̀ pé àwọn ọba yìí wọ́n ń bọ̀ ọ̀sà, wọ́n ṣe gbẹ̀, wọ́n lọ ọ̀dọ̀ wọn, wọ́n ó tún ba búbú fún wọn, wọn ò fojú di àwọn ọba, wọ́n tẹríba fún wọn. Ìdínú tí Islam fi gbà á pé gbà wọ́n dé, wọ́n yọ kùmọ̀ ní ìpakúpa wọn ọba kí ni tí wọ́n máa gé orí yín lọ, tí láwà ní tí láwà ní ni ẹ tó bẹ̀. Nígbà tí ọlá ń bẹ lọ́dọ̀ àwọn ọba láyé ìgbà, ẹ mú ẹ̀rí mọ́lẹ̀ láàyè. Ìran wa èyí ṣe ìran tí máa ń da ìlú rú. Christianity ń bẹ, ẹ̀sìn tí ń bẹ ńlẹ̀ Yorùbá máa sọ pé lẹ́sìn ìbílẹ̀, ẹ̀sìn kọ̀ọ̀kan ló mọ orúkọ ẹ̀sìn tí ń sìn. Ọlọ́yà yàtọ̀ só ń Ṣàngó, olóòṣò kó yàtọ̀ sọ́lọ́sùn.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn olóòṣà Ṣàpọ̀nná ń bẹ, wọ́n bẹ́ gidi wọn lọ́pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ bòmí inú lọ́jọ́ iwájú. Ó kálukú ló ní àwọn Ọlọ́bàtálá ń bẹ, ó kálukú ló ní òòṣà tí ń sìn nílẹ̀ Yorùbá. Òrìṣà ta nílẹ̀ Yorùbá, ẹ̀sìn ìbílẹ̀ ta nílẹ̀ Yorùbá ṣáájú kí Islam àti Christianity ò tó gbilẹ̀, ó lé ní 20 dáadáa, ó lé lógún.
Jáde torí wọn jagun rí. Ogun ìkọ̀síkọ̀ ilé sílé ni wọ́n ń jà.
Yorùbá nù, Yorùbá ọ̀jagun rí. Ogun kọ̀síkọ̀ ilé sílé ilẹ̀ Yorùbá máa ń jà.
Àbógun tó ní ìtumọ̀, yóò wó sẹ́kìn ni Yorùbá jà, Yorùbá máa já.
Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àfà, àmọ́ ogun tó nítumọ̀ Yorùbá ò járí. Ó mímọ̀ sí ni, ó mímọ̀ ní. Mò ń bẹ̀ jẹ́ sá, mo kọ́kọ́ fẹ́ ká kọ́kọ́ gbọ́ kí n tó wá ẹsẹ̀ wá wọnú ìtàn.
Gbogbo nǹkan jojúmọ́ ni ẹ má jẹ́ ajá ìjọ dá ọ̀kan náà ni wá kankan.
Bẹ́ẹ̀ ni Yorùbá fẹ́ bà nǹkan jẹ́. Ẹ méjì ajá ìjọ dọ́là orúkọ bú ní sọ ni Yorùbá lónìí. Yorùbá ẹ̀ bà nǹkan jẹ́. Bí n bá ní tí wà àtẹnìkan fẹ́ jà, ìjẹ́wọ́ àtàbúrò rẹ ni, ọ̀rẹ́ rẹ ni, ẹbí rẹ ni, èmi ẹ Yorùbá ṣàtúnṣe ìran wa nu. Kí n rí Ìbò, kí wà tí Ìbò pa nǹkan pọ̀, kí n rí pé Ìbò méjì ní dáwọ́jọ́ lù ọ́, tí Yorùbá bá débẹ̀, inú tẹ ò ní dùn pé ti rọ́mọ ìyá rẹ pé ìwà máa bá wọn jà, èyí kọ́kọ́ láàyè, ìwà gbọ́ ẹjọ́. Ìran Yorùbá lónìí, Yorùbá èsè alájàgbìlà. Yorùbá béèrè ọ̀rọ̀ torí pé Yorùbá jàjẹ́ ẹbí. Yorùbá à ń pariwo à ń fẹ́ Yorùbá nation, Yorùbá nation. Gbogbo bíkíbi tá a bá dé, wọ́n mọ̀ pé Yorùbá ò lè jàjẹ́ ẹbí. Àsìkò tó a fẹ́ lọ, ìyún ẹ̀ ṣe kínní. Tinubu lọ́kàn, ìyún ẹ̀ ṣe kínní. Yorùbá lọ́kàn dandan ni. Yorùbá yìí jàjẹ́ bí nǹkan méjì tí ń bẹ lọ́wọ́ wa. À ń bẹ Yorùbá nation, kí Tinubu ó ṣe ààrẹ. Bàbá ní Tinubu ọmọ ṣe ààrẹ, wọn ó pilẹ̀ ṣe, á sì mọ fight fún Yorùbá nation wa náà lọ ni. Kí méjèèjì ó pilẹ̀ wà lọ́dọ̀ wa, yóò jọ̀rọ̀ ó lè ṣe é sọ. Yorùbá yìí jàjẹ́ bí, Yorùbá yìí sì bà nǹkan jẹ́. Ìran rẹ̀ nìran wa. Ẹ̀ńtẹ́jẹ́ Fúlàní, ìran apààyàn. Sheikh Adam ó lóun dúpẹ́ tí èsè pé nínú àwọn Fúlàní lọ́lọ́run ti yọ ànábì. Ó ní wọ́n bá máa dúnbú èèyàn ní ẹ̀wọ́n tí bàbá yẹn ti sọ. Kí ni wá ń ṣẹlẹ̀? Wípé ọ̀bá lá Ọlọ́run ọ̀fẹ́ gbogbo aráyé yòókù mọ́, àwọn nìkan lọ́lọ́run fẹ́ inú táwọn ọmọ bàní Israẹli, àwọn Israẹli náà ń ṣe.
Sẹ́yìn bí tí ń gbé wọ́n yájà jàdá òun lójú tí ń kójó bá wa tí.
Ká má jà á jà, ká má jà á jà lójo, so ká wá ba nǹkan jẹ́. Ogun ìjà tẹ́ ẹ jà, tẹ́ ẹ balẹ̀ jẹ́, tẹ́ ẹ bọ̀nà jẹ́. Ẹ lọ wò táyé ànábì, ìjà tánábì jà gan, ìjà jẹ́ ń jókòó ni kí mo pè é.
Ìjà jẹ́ ń jókòó ni.
Ó sá fún àwọn ẹbí ànábì lànábì bá jà.
Bẹ́ẹ̀ ni.
Ó sá fún wọn kó òun Mẹ́kà, ó sá lọ Mẹ̀dínà, wọ́n sì tún lọ ká mọ́ bí láti ìlú Èkó sí Kánò. Ẹ lọ wo bí jẹ́ ti jà kọ̀rẹ̀ wọn sẹ́rí àwọn oníkèéta ò ní ráyé wá o. Ẹ wá wo bó ṣe jìnnà tó sá lọ, wọ́n tún lọ bá ànábì ń bẹ̀. Ọlọ́run fi wá paláṣẹ pé wọ́n náà jáde sí wọn. Ó sá fún wọn tó kọ̀rẹ̀ wọn, wọ́n fodò, wọ́n fòkúta, wọ́n fòyànlè nínú desert tẹ́ fi débì sẹ́fẹ́ lé ọ láyé ni ìyìn tó fàjànú. Ẹ bá ń bèrè pọ́dún mélòó lànàbí lò Mẹ́kà sọ́ bá wọn jà?
Sọ bá wọn jà.
Ó fi sùúrù tọrọ lé ayé rẹ̀ ni.
Islam, ẹja gbàgbọ́ yé, ìran tiwa ti wà tipẹ́ lórí wa fi pé ìran wa ti wà tipẹ́. Kèé ṣe Kùránì lọ́ẹ̀sẹ̀ wàá kọ́ Yorùbá lẹ́kọ̀ọ́, kèé ṣe Bíbélì lọ́ẹ̀sẹ̀ wàá kọ́ Yorùbá lẹ́kọ̀ọ́. Àti ní mímọ̀, Ọlọ́run ti ráwọn òjíṣẹ́ sórílẹ̀. Ìgbà ti lọ, Kùránì lọ sọ pé kò sí orílẹ̀ kan tó wọn ọ̀ràn òjíṣẹ́ sí. Àwọn òjíṣẹ́ tiwa ti lọ, nínú wọn ní Ọ̀rúnmìlà. Tó bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, bàbá ta lẹ̀ ní tí ó là, ọ̀run lọ́mẹnì tí ó là lọ́dọ̀ Ọ̀rúnmìlà. Àwa náà ti ní làákàyè, lọ wọnú àwọn odù Ifá, ẹ rí pé odù Ifá, àwọn odù Ifá àgbélẹ̀rọ ń bẹ. Èyí tó bá jẹ́ ojúlówó, ẹ lọ wò ó. Àwọn Lárúbáwá, adùn orin wọn wọ́n ń pè ní ṣé jìdùwánù kan, wọ́n ń pe adùn orin wọn. Iná ẹ̀ ní Àlùkùránì náà fi wá ní Kùránù ìpè adùn orin, ọ̀rọ̀ tí ń dùn. Tó bá sì gbọ́ ẹsẹ̀ Ifá, àbí kí n tún play tí bàbá Fáyẹmí Ẹlẹ́bùúbọn fún yín kọ́ gbọ́, lọ gbọ́ ẹsẹ̀ Ifá, ó rí i pé ohun orin ni. Irú ẹ̀ lọ́lọ́run fún ànábì Dáúdà táwọn akírísítẹ́nì ń pè ní Dáfídì, ìlà ń pè ní Zabur, ìlà sọ di orin Dáfídì. Ṣùgbọ́n ìnímọ̀ ààbọ̀ mímọ̀ ń dà yín láàmú. Ẹni tọ́rọ̀ ọ̀ràn wáyé kó wá sọ ìtàn yàtọ̀ sẹ́ni tí ń ṣeré. Wọ́n bí mi nílé ìmọ̀, wọ́n rọ mí lágbo ìmọ̀, mo sì wá, Ọlọ́run sì fún mi. Tó bá níbi ìtàn, mo sọ pé ẹ jókòó jẹ́ ibi tẹ́ ẹ bá mọ̀ àlọ́ tí wọ́n ń pa á fún yín. Odùduwà àtẹ̀wọ̀n ọ̀rọ̀ ni ò jẹ́ ẹ dátàn mọ̀. Ìtàn Yorùbá jù bá ń lọ, mò ń bọ̀.
Torí ó ní tí ń fọkàn sí pé a ọkọ ọmọ ẹ pa mí fáwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
Yóò máa
Olórí ibú èèyàn ní fẹ́ kú. Ànábì sallallahu alaihi wasallam ní pé ká má tọrọ kú. Olórí ibú èèyàn ní sọ pé ṣé kò kú ju kú lọ. Lọ́lọ́ ní pé rọ́bà náà á tì náà fi dúnìyẹ àzánàta. Ìgbádùn ayé, tọrọ rẹ̀, gbádùn láyé, gbádùn láyé kó tó wá tọrọ ìgbádùn tọ̀run. Bọ́ ọ bá jìyà láyé, ó ṣeéṣe kó o jìyà lọ́run o. Ọ bá jìyà láyé, ẹ ò lo fóònù, ò lo nǹkan, ò lo tẹkinọ́lọ́jì, orí ẹni ò pé. Ẹni Jùbrílù mú àlùkùránì wá fún ànábì, ìsì ń bá ànábì sọ̀rọ̀. Èmi ẹni ń bá ànábì sọ kùránì fún ẹ tí ń bẹlẹ́gbẹ̀rẹ̀, àwa ń bẹlẹ́gbẹ̀rẹ̀, àsìgbọ́ bá ẹ bá ń bè lọ́wọ́ pé tẹkinọ́lọ́jì wo nìyẹn. Ọ̀rọ̀ ànábì Sùláìmọ̀ nínú àlùkùránì àti àwọn àwúrèbe Sùláìmọ̀ náà gbọ́, gbogbo àwọn àwúrèbe yòókù gbọ́, bẹ́ẹ̀ ṣe jìnnà tó ọ communicate pẹ̀lú wọn. Ìní wireless tá à ń lò lónìí ta tí technology ẹ̀ dórí phone, wireless microphone, Bluetooth, wifi, hotspot, gbogbo ẹ̀ tá à ń lò, cast tá à ń lò lónìí, technology ni. Ìmọ̀ ṣe àwárí nǹkan. Òyìnbó ń bá a bọ̀ débi pé wọ́n ní pé ara ògiri tọ́jẹ́lé búlọ́ọ̀kù, tó bá lọ fẹ́ wọbẹ̀, tó bá kọlù, yóò ta ọ padà yìí pé ìmọ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú tó pé èyàn ò lè mọ wọnú sílé ara búlọ́ọ̀kù tẹ́ tó ń ṣe lọ́wọ́. Ẹ jókòó jẹ́, àwa ń rí asúnmọ́ àwọn tó ní mọ̀, a sì ń wá mọ̀. Ẹ wá já wa bẹ̀rẹ̀. Mo kí yín dáadáa o nílé àáfàá wa Ẹlẹ́hàá ní Pàkátà nílọrin, pàápàá o ọ̀rẹ́ mi dáadáa Alhaji Muideen Ẹlẹ́hàá ní Pàkátà. Mo kí ọ, ọ̀rẹ́ mi dáadáa Alhaji Muideen Ẹlẹ́hàá ní Pàkátà. Tá a bá ń wo ìlú ibi lára àwọn bíi ìmọ̀ nílọrin, ilé àáfàá Ẹlẹ́hàá nílọrin ó jẹ́ kan nínú wọn. Mo rántí pé gbà mo fi ń ṣe ètò ní Sobi FM nílọrin, àwọ́ọ̀dù tí mo gbà kẹ́yìn tí mo fi kúrò nílọrin, ilé àáfàá Ẹlẹ́hàá gangan ni wọ́n ti fún mi ní àwọ́ọ̀dù. Lára olóyè mẹ́rin, àwọn balógun mẹ́rin la ní nílùú Ìlọrin tó jẹ́ pàtàkì. Ìkànnì wa ló wá gbé àwọ́ọ̀dù yẹn fún wa níjọ́ náà lọ́hùn, tó pé gbogbo Ìlọrin ìní wọ́n gbà pé ṣé Lájí Abbas, àwọn tí ń rí òpìtàn. Tá bá sọ nípa ìtàn ilẹ̀ Yorùbá, kò sí méjì rẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń bí Ìlọrin, ẹ̀bí wọn léèrè pé olùkọ́ àgbà Lájí Abbas nígbà wọn. Mo dúpẹ́ o lọ́wọ́ ilé àáfà Ẹlẹ́hàá, láwọn tá a mọ̀ pé àwọn gangan ni àáfà Ẹlẹ́hàá. Wọ́n mú mi dé kábàárì àáfà Ẹlẹ́hàá, àṣàdúrà ń bẹ̀ kábàá lè mọ̀ yìí pé ilé àáfà Ẹlẹ́hàá ilé ìmọ̀ ni. Àwọn sì ní ìpìlẹ̀ àáfà Ẹlẹ́hàá tó ń jẹ́ típíkà ọmọ Òtúfẹ̀, tàbí ká sọ pé ọmọ Odùduwà, tàbí ká sọ pé Yorùbá, ìyówù ká gbégbà ní ìlànà ti òde òní. Ẹ̀yin àgbà wa ní pé Bí ọmọdé bá kọyán alẹ́, àwọn àgbà wọn á fìtàn balẹ̀. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ o, á jọ lọ sínú ìtàn, á jọ lọ sínú ìtàn. Mo kí ọmọdé o, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. A mọ̀ kú bí tá a bára wa o, a sì kú bí tàn ṣe yé wa mọ́. Mo kí yín o, Sheikh Imran Ẹlẹ́hà, mo kí yín o. Tá a bá sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀mọ̀ kéwú, àlùkùránì ń bẹ lórí yín, àdíìsì ń bẹ lórí yín. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa ìtàn àti àṣà Yorùbá, tẹ́ ẹ mọ oríkì orílẹ̀ ẹ̀, ó níbi tẹ́ ẹ mọ ìwọ̀nba tí wọ́n bá sọ fún yín ni. Òrèǹté.
Bàbá mi.
Onímọ̀ ń bẹ, kí ni mo pè é?
Onímọ̀ ń bẹ.
Olùwádìí ìjìnlẹ̀ ń bẹ.
Olùwádìí ìjìnlẹ̀ náà sì tún bẹ.
Nínú onímọ̀ àti olùwádìí ìjìnlẹ̀, tá a làgbà, Òrèǹté?
Onímọ̀ làgbà.
Onímọ̀ kọ́, onímọ̀ ìní Sheikh Imran Ẹlẹ́hà, ṣùgbọ́n olùwádìí ìjìnlẹ̀ làgbà. Olùwádìí ìjìnlẹ̀ ní í sọ onímọ̀ di mímọ̀. Ìyí tí wọ́n bá ṣèwádìí lé lórí ìlú onímọ̀ wàá wò, ìní yóò wo ilé ìwádìí ìjìnlẹ̀ lè tọ̀hún, yóò ìní ọmọ lò. Sheikh Imran Ẹlẹ́hà onímọ̀ ni, kìí ṣolùwádìí ìjìnlẹ̀. Kí mo pè é?
Kìí ṣolùwádìí ìjìnlẹ̀.
Gbogbo tíra tí Sheikh Imran Ẹlẹ́hà ń lò, ìta àti kọ àlùkùránì, àdíìsì, gbogbo ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n èmi náà wá jókòó, ọ̀dà mo fẹ́ ṣèwádìí ìjìnlẹ̀, bó o ní a ti lè ṣe bírò yìí, bó o la ti lè ṣe kinní kan, bó ọ yàtọ̀. Olùwádìí ìjìnlẹ̀ ní ààrẹ Lájí Abbas. Èmi ń ṣe ìwádìí tààràtààrà nípa àná, nípa òní, àtọ̀là àti irinṣẹ́ ìnìtàn fi yé mi. Ìwà fẹ́ ká jókòó, ẹ ti gbọ́n tí sheik wa sọ o, Imran Ẹlẹ́hà yìí, pé ìran Yorùbá ọ̀jagun ńlá kan rí, wọ́n kàn lè mọ́ bára wọn jà. Mọ̀dákẹ́kẹ́ ń bá fẹ́ jà, Ìlọrin àti Ọ̀fà wọ́n lè mọ́ bára wọn jà, ṣùgbọ́n kí Yorùbá wá gbé ogun ńlá jáde láti lọ jà, wọ́n ní ọ̀sẹ̀lẹ̀ rí. Ṣé bó ṣe rí nù nínú ìtàn. Tí a bá gbàgbé, ọ̀pọ̀ ọ̀gbà náà mo ti máa ń sọ yín pé ìran Yorùbá ajagun títí ajagun dé ilẹ̀ Libya ní àsìkò tí àwọn òyìnbó Europe, lẹ́yìn lẹ́yìn lọ̀rọ̀ àwọn Lárúbáwá tí wọ́n wá sí gbogbo Libya, Egypt, Algeria, Tunisia, lẹ́yìn lẹ́yìn ni wọ́n wá, lẹ́yìn lẹ́yìn ni wọ́n wá. Kí ni ìdí tó ṣe pé wọ́n fi pa ilẹ̀ Ethiopia tì, dáńpẹ́ àwọn ní Addis Ababa, Abyssinia? Kí ló dé tí wọ́n fi pàtì? Ẹ bá ṣèwádìí, nígbà wọ́n gba gbogbo agbègbè tó ṣe pé wọ́n wá pa àwọn Ethiopia tì, kí ló dé tó ṣe pé wọn ò fi lágbára ní Sudan? Lóòótọ́ Islam fẹsẹ̀ rinlẹ̀ ní Sudan, tó ṣe pé àwọn dúdú ni wọ́n pọ̀ ńbẹ̀. Mo ti sọ rí pé ìran Yorùbá gbé ogun dé Libya rí ní ìgbà tí àwọn Europe tí wọ́n fẹ́ já wọnú àlà wa. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣùgbọ́n tí àwọn tí ó bá yé àbí ìtọ́ bá jìnnà, tó ṣe pé àwọn ẹ̀rí tá a ní lọ́wọ́ ẹlòmíì lè mọ̀ ni, a wàá máa mú àwọn tó súnmọ́, a máa fi là á, tí ó sì yé gbogbo wa pé ìwádìí ìjìnlẹ̀ àti ojúlówó ọ̀rọ̀ rèé. Torí pé ó jẹ́ ń tó tàbùkù ran Yorùbá, ká ní Yorùbá ọ̀jagun ńlá rí. Ẹni pé ńgbà tí wọ́n ní pé Yorùbá kò sí ti ń jẹ́ Ọ̀yọ́ Empire lọ́dún tó lọ, mo jáde, mo sọ̀rọ̀ pé àhá, ẹ méjà ṣàbòsí ìtàn, kò sí Ọ̀yọ́ Empire àbí Ọ̀yọ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tòní lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn ilẹ̀ Yorùbá ń sọ, kátó dògbòmọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá ń sọ. Ọ̀yọ́ wájú Jẹ́bà làláàfin sì ti pàṣẹ délẹ̀ Togo, tó pàṣẹ dé ilẹ̀ Benin Republic, tó wá pàṣẹ dé ilẹ̀ Ẹ̀gbá, gbogbo iye wa títí dìgbà táwọn òyìnbó fi dé. Aláàfin Ọ̀yọ́ ní máa ń fi olú jẹ ní Ìlaró. Kí empire kan tún jù báyẹn lọ. Ẹ wá wo àwọn ọba aládé, àwọn ọba ńláńláńlá ní tí wọ́n pè lẹ́ńpáyà. Ẹ mọ̀ye àwọn ọba ńláńlá tí èsì àwọn ọba àgbàlódé tí wọ́n ní adé ìṣẹ̀ǹbáyé tí ń bẹ gbogbo ilẹ̀ Ẹ̀gbá. Aláàfin Ọ̀yọ́ gbà, ó sì kí idà rẹ̀ bọ òkun. Ìlà àwọn Fúlàní náà wá fẹ́ gbà padà lọ́wọ́ Aláàfin wípé àwọn ò kí idà bọ òkun, pé sẹ́bi tílẹ̀ rẹ̀ dé ní lẹ́yìn òkun kò sí nǹkan kan bẹ̀, a máa gbà fún wọn.
Ẹ jẹ́ kọ́kọ́ padà sínú ìtàn. A rí i pé ní ọ̀sẹ̀ tó lọ, ìkan lára àwọn àgbà òpìtàn kan náà ń bàdàn sọ̀rọ̀. Ó ní gbogbo ìtàn Yorùbá tí wọ́n máa ń sọ, wọ́n bù mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, ìtàn wa kò tí ì kọjá 500 ọdún, 500 years òrèǹté.
Bàbá mi.
Wọ́n ní tàn àwọn ìkọjá 500 years. Àgbà òpìtàn náà ní nìbàdàn tó náà sọ yún. Àgbà òpìtàn ni tó ṣe yí pé gbogbo àgbáyé lọ́gbà, kódà gbogbo àgbáyé, onímọ̀ àgbáyé gbà pé ọ̀rọ̀ sọnù lèyún kéèyàn onítàn gbogbo ilẹ̀ yo. Ìbàdàn gẹ́ tó ń gan wà 1470, kí mo pè é?
1470.
Lẹ́yìn tó ṣe pé 600 years ó ti pé lórí ẹ̀ ta tí Lágelú wá tẹ Ìbàdàn. Ọ̀rọ̀ mo sì ń bọ̀ ńbẹ̀. Àwọn ìlú Ẹ̀gbá sì ti wà ṣáájú ìgbà náà nìbàdàn tó ń gán wà o, Ìbàdàn Lágelú. Ṣùgbọ́n bàtà àbá mọ̀ tán, ilé Dégelú ìsì ń bẹ nílé Ìfẹ̀dọ́lá. Èèyàn bá jáde lọ béèrè ìtàn níbi tí wọ́n ti sọ ìtàn tó rújú tí wọ́n wà lè yé. Tá a bá wo àwọn àgbà òpìtàn, nínú àwọn àgbà òpìtàn tá a ní nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ gbà pé Ilé Ifẹ̀ ó ti wà ṣáájú 3,000 ọdún. Àwọn kan gbà pé ó ti wà ṣáájú 7,000 sí 13,000. Kí mo wí, òrèǹté?
Àwọn kan gbà pé ó ti wà láti 3,000 ọdún, àwọn kan sì ti gbà pé ó ti wà láti 7,000 sí 8,000 ọdún.
13 ọdún.
13 ọdún.
Tá a bá wo ìtàn tí Alukurani àti Bíbélì sọ nípa ẹ̀kún omi Noah, ó yàtọ̀ síra àwọn, òrèǹté, ó yàtọ̀. Tá a bá lọ wọnú Genesis, àwa tá a sì ń gbọ́ mi, tá a ń wò mí, ìfẹ́ ká lọ sórí Google, ẹ já lọ download PDF, a sì lè wáwé nkàrà lórí Amazon, kára ìwé tá à ń pè ní The Bible, the Quran and Science. The Bible, the Quran and Science, kára ìwé yẹn. Ọ̀rọ̀ pa ọ̀rọ̀ ẹ̀kún omi nígbà ayé Noah tí omi payé rẹ́, ọ̀rọ̀ pọ̀ ń bẹ àti oríṣiríṣi, torí pé lọ́dọ̀ àwọn onímọ̀ àgbáyé, wọ́n gbà pé lásìkò kìí sọkọ Noah nìkan láyé lò, ọ̀rọ̀ bòmíì nu. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó mi wá payé rẹ́ tá a padà ńlọ́wọ́ di lúwàbí. Kí mo pè é?
Lúwàbí.
Lúwàbí náà la wá pè ní ọmọlúwàbí.
Ọmọlúwàbí.
Ṣùgbọ́n nínú èdè núàbí, ọmọ tí núàbí, bí a ṣe Yorùbá, ibi tí ẹni bá wà, àwa máa fi l sí iná fa ọ̀rọ̀ Lámúrúdù, nàmúrúdù. Lámúrúdù làwa ń pè náírà, nàmúrúdù làwọn ń pè. Ibi tí l bá wà, ibi tí n bá wà, àwọn ò fi l sí. Ọmọlúwàbí ló wá di ọmọlúàbí. Ìyẹn ni pé lẹ́yìn ẹ̀kún omi o, àwa náà wà lára àwọn ìran rẹ̀. Ìtàn fi gbé ayé tá à ń lò dòní ni wípé ayé gbogbo àgbáyé tòní o, lẹ́yìn òkun omi Noah ìlàyé tá à ń lò yìí. Ọdún yẹn ni wọ́n wá ń kà, ni wọ́n ń kà, ni wọ́n ń kà, ni wọ́n ń kà nínú ìtàn. Ṣùgbọ́n tó wá yàtọ̀ síra wọn lórílẹ̀ kan sórílẹ̀ kejì. Mo rò pé ó ń dè.
Bàbá mi, mò ń dè.
Sóyè?
Ó ń yé gan.
Ìran Yorùbá wà nígbà náà. Ẹ já wá lọ sí ihò eléérú. Kí mo pè é?
Ihò eléérú.
Ihò eléérú. Ihò eléérú yìí, ó wà ní ìpínlẹ̀ Ondo. Mo ti fi hàn wá, wọ́n gbé agbárí òkú kan jáde. Sheikh Ibrahim ẹlẹ́ẹ̀ máa gbọ́. Agbárí òkú yìí, ó ti lò 13,000 years, 13,000 ọdún. Òrèǹtẹ̀sọ̀ ń gbọ́, ní ìpínlẹ̀ Ondo. Ọdún 1964 ni wọ́n gbé jáde. Àwọn òyìnbó ti gbé lọ o. Ìlà fi ń sọ pé kí Yorùbá, tá a bá gba Yorùbá Nation, gbogbo nǹkan wa tá a gbà padà ní ìjọba federal government ò lè bá wa gbà fún tá a bá lọ́mọ ń bẹ̀. Agbárí òkú ti lò 13,000 ọdún. Bó wọ́n ṣe mọ̀, ìlà sọ pé onímọ̀ ó yàtọ̀ sí olùwádìí ìjìnlẹ̀. Olùwádìí ìjìnlẹ̀ ju onímọ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá pa méjì pọ̀, làákàyè ọ̀wá máa ṣiṣẹ́ bíi tààrẹ òpìtàn Lájí Abbas. Èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Àwọn òyìnbó wá ní irinṣẹ́ tí wọ́n máa fi ṣe carbon radio. Tí wọ́n bá ti gbé irinṣẹ́ sí ni wọ́n wàá lò. Bó o ló ṣe rí, ọdún mélòó ló ti lò, yóò sọ yọ ọdún ìmíì. Wọ́n sì lo oríṣiríṣi irinṣẹ́ bẹ́ẹ̀.
Wọ́n lè lo oríṣiríṣi bíi márùn-ún fún un, tó ṣe pé èyí tó bá wá mú kéré jù lórí ẹ̀ yóò mú 13,000 ọdún. Àwọn tó mú jù bẹ́ẹ̀ lọ ń bẹ fún un. Wọ́n sì gbé kan jáde náà ní Tanzania, ìyóò ti lo 40,000 years lágbárí òkúta ń gbé jáde. Ó ń bẹ lórí YouTube, Ìtàn Yorùbá, Ihò Eléérú, mo ti ṣàlàyé ń pa rẹ̀. Òrèǹtẹ́ sọ̀ǹdè sọ̀nyé.
Ó ń yé.
Ẹ́mbáàsì ní rọ́ ni. Nígbà tí ọ̀sán fẹ́ di òru, gómìnà wa àná ilẹ̀ rẹ̀ Christopher Alao Akala ló ń bẹ lórí ìjọba. Àwọn wọn ti fi irinṣẹ́ wò láti bí oṣù 5, wọ́n ti ń sọ ọ̀sán ó dòru o, ọ̀sán ó dòru. Ṣé 2005 kọ́ ni? Ọ̀sán ó dòru o, ọ̀sán ó dòru o, kìíní kan ṣẹlẹ̀ o, kìíní àbí wọ́n ti fi irinṣẹ́ yẹn wọ́n dà 2005 or 2007 ní àárín méjèèjì yẹn. Tọ́lọ́ba ní kí n rántí àwọn tá a bá sì rántí ìgbà tọ́sán dòru, ká bá wa tẹ̀. Wọ́n wá jó ìwà pé Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìní yóò ti dúdú jù, tọ́sán bá dòru yóò dùn. Èmi wà lẹ́kọ̀ọ́ ńgbà náà, mo wà ní ìpínlẹ̀ Èkó, tó ṣe pé Èkó ló ká mi mọ́ gbogbo alárí bí ó ṣe. Mo wà ní Mushin, tó ṣe pé gbogbo aláwò ńgbà náà. Irinṣẹ́ nù, irinṣẹ́ tí wọ́n fi mọ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ń bẹ. Kí mo wí?
Irinṣẹ́ tó fi mọ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ń bẹ.
Bójú ọjọ́ ṣe rí ní oṣù kan, òyìnbó ti mọ̀ ọ́ lẹ̀. Bí nǹkan ó ṣe rí, oyún ìyàwó rẹ tó lóyún súnú, òyìnbó á sọ fún ọ iye ọjọ́ tí ó bí, ibi tó máa kọrí sí, ségè ni, ségbá ni, oṣù báyìí, ọjọ́ báyìí ni ó bí. Tó bá sì lọ ṣe scan, láàrin ọjọ́ 3 ni ó fi yàtọ̀ síra wọn. Tó bá lọ ṣe scan lọ́nà mẹ́ta, ọjọ́ 3, méjì tó wá lè bára wọn dọ́gba. Irin kínú ẹ̀ka ìlà wọn ní 2006 ni. Ẹ ṣé mo dúpẹ́, 2006, ẹ ṣé mo dúpẹ́. Irinṣẹ́ nù tí wọ́n fi mọ ọ̀la. Kí mo wí?
Tán fi mọ ọlá.
Tí wọ́n fi mọ ọ̀la, ọ̀la.
Ọ̀la.
Irinṣẹ́ tí ń bẹ tí wọ́n fi mọ àná.
Àná.
Ìní radio carbon tí wọ́n bá ṣe sáwọn nǹkan tí wọ́n bá gbé jáde, wọ́n rí pé àwọn nǹkan báyìí ó ti pẹ́. Irú ẹ̀ ní tí wọ́n ń ṣe níbi igbó olókun tí wọ́n ń wá àwọn nǹkan, àwọn gíláàsì. Wọ́n rí pé àwọn ìlẹ̀kẹ̀ oní gíláàsì, tẹ̀ bá wò gba mojoyè, ìlẹ̀kẹ̀ oní gíláàsì tí mo lò, gbogbo ẹ̀ là ń ṣe nílé Ifẹ̀. Odidi ọ̀rọ̀ bòmíì ni. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Adébáyọ̀ Ìtàn Ìṣẹ̀dálẹ̀. Mo dúpẹ́ àtìlẹ́yìn ẹ̀ gidi gan. Àjọpọ̀ ètò tòní ìpọ̀ ni, torí pẹ́nìkan ìjáwádé. Tá bá wá wo ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n tó ṣe wípé wọ́n láàmìlaka lágbàáyé, Òrèǹté.
Bàbá mi.
Sórí èèyàn ò lè gbajúmọ̀ nínú ilé yín, ò lè, ṣùgbọ́n àwọn ilé wọn gbajúmọ̀ lágbàáyé tí wọ́n sì ṣe ètò ayé, òní Professor Tóyìn Fálọlá. Kí mo pè?
Professor Tóyìn Fálọlá.
Òrèǹté.
Bàbá mi.
Bá ń dìde wo ìwé kan, ó rí ìwé kan tí a kọ Ìbàdàn sí, sáà gbé wá, sáré gbé wá. Ìtàn lórí Ìbàdàn nìkan, ẹwà dúró ìwé tí professor yìí kọ lórí Ìbàdàn, káwá tó sọ pé tó fẹ́ sọ̀rọ̀ nípa ayé, nípa ilẹ̀ Yorùbá, ó rí wọn kàn kọ Ìbàdàn lásán sí ni. Ó tóbi báyìí, ìwé ńlá ni, lára àwọn nílá nílá yẹn ni kò ti wò ó. Professor Tóyìn Fálọlá náà gbà wípé oná sọ nǹkan múyùn náà wá tókè náà, ẹ máa kóyùn náà bọ̀ mọ́, ọ̀yá múyùn náà mọ́ tó wò mí, ọ̀yá ò tí ì rí tiẹ̀ gangan ìtẹ́kọ̀ Ìbàdàn sí bẹ́ẹ̀, ó tóbi, ó tó ní ńlá bíi tàwọn tó mú lọ́wọ́ náà ni. Ẹ̀ máa ọ̀kadì láì ọ̀yá bá mú tó mú náà tí wọ́n ya ère sí Yorùbá tí bàbá mi nu, Professor tó wọn bá ń jẹ́ Akíntóyè.
Bàbá mi mo kó dé.
Ọ̀kadì láì gbélé lọ́wọ́, gbélé lọ́wọ́, gbélé lọ́wọ́. Ìwé yìí ní ṣe ti rí sáà ti rí lórí Ìbàdàn nìkan. Tóyìn Fálọlá professor ni ìtọ́kọ ìtànlé lórí nù. Òkèlè kámẹ́rà ìta ń lò, 1012 page, 1,200 ìlójú ìwé tí wọ́n kọ lórí Ìbàdàn nìkan. Di Ìbàdàn nìkan ni wọ́n kọ lé lórí Ìbàdàn nìkan. Professor Tóyìn Fálọlá nínú àwọn professor ìkò nínú àwọn ẹjọ máa bá wa like program, ẹ máa bá wa love, ẹ máa wọ́n dàgbọ́n ti fẹ́ máa flag ẹ̀, wọ́n ti dé, àwọn ọ̀tá Yorùbá ti dé. Professor Akínwùmí Ògúndìran ẹnì kí n máa fẹ́ sọ ń bẹ̀. Professor Tóyìn Fálọlá, àwọn náà gbà pé ilẹ̀ Yorùbá ó ti lé lẹ́gbẹ̀rún ọdún 3 sẹ́gbẹ̀rún ọdún 7. Ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ògúndìran, àwọn náà gbà pé ilẹ̀ Yorùbá ó ti lé ní ẹgbẹ̀rún ọdún 3. Ìwé Professor Akínwùmí Ògúndìran yìí, wọ́n pè ní The Yorùbá A New History, Torí pápọ̀lọpọ̀ irinṣẹ́ ti dé, ó já lè ṣèwádìí nípa ọ̀rọ̀, nípa èdè, nípa àṣà, nípa ìtàn, nípa nǹkan, àwọn nǹkan tó ti wà nínú ilẹ̀ tí wọ́n ẹ̀sẹ̀ ń wú jáde àti àpẹẹrẹ àti àwọn ẹ̀rí míì tí ń bẹ lọ́dọ̀ àwọn òyìnbó náà fi pè ní the Yorùbá New History. Nígbà tí wọ́n wá bẹ̀rẹ̀ rẹ̀, Professor Akínwùmí Ògúndìran ó bẹ̀rẹ̀ ìwé rẹ̀, ìwé ńlá tó ẹ̀sẹ̀ jáde. Mo rò pé 20,000 ni mo rà wé ńgbà mo rà. Wọ́n pè ní 300 BC. Kí mo pè é?
300 BC.
Ìlọ ti bẹ̀rẹ̀ tán Yorùbá ìgbà tí wọ́n ètí bí Jesus Christ ìlò ti bẹ̀rẹ̀ tí 100 ọdún 3 ṣáájú ká tó bí Jésù. Tá a bá sì wò ó, lé ní 100 ọdún 8 ká tó bí ànábì tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa nítẹ̀lẹ̀ Yorùbá lẹ́yìn tó dájú pé tó mo parí iṣẹ́ ìwádìí lórí rẹ̀, kò tó lọ sẹ́yìn. Mo rò pé ó ń dè é.
Bàbá mi, mò ń dè.
Òpìtàn kan bẹ, mo máa ń sábà dárúkọ rẹ̀, Herodotus.
Herodotus.
Nínú Greek ni, òpìtàn àgbáyé ni tó lọ káàkiri. Ó ní apín nígbà tó ń sọ̀rọ̀, ó ní láàrin 3000 sí 1000 BC, ó ní apín ilẹ̀ Áfíríkà, apín gbogbo ilẹ̀ continent wa, apín sí márùn-ún. Ilé Ifẹ̀, kí mo pè é?
Ilé Ifẹ̀.
Ilé Ifẹ̀ ó jẹ́ ara àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tí ń bẹ ń bẹ̀. Orientation dè.
Bàbá mi, mò ń dè.
Sórí pé mo mú méjì náà àwọn professor ti wá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo sì kówèé wọn wá torí pé kó má bàa rújú.
Bẹ́ẹ̀ ni.
Kó má bàa rújú, mo mú ìwé tí kìíní kọ nípa ilẹ̀ Yorùbá ní Professor Tóyìn Fálọlá ìtẹ́kọ nípa ilẹ̀ Yorùbá ní máa fi lélẹ̀ bá tìbàdàn lélẹ̀, eléyìí kọ́ la fẹ́ lò. Tí Akínwùmí Ògúndìran ní tọkọ nípa ilẹ̀ Yorùbá, tí bàbá wa àgbà ní Professor Bánjí Akíntóyè tí wọ́n kọ nípa ilẹ̀ Yorùbá. Ìwé yìí mo wá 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 ń bì àárí àgbàtẹ́ tó rà ránṣẹ́ sí mi láti orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti bá mi ríra lórí Amazon náà láti rà. Àwa lọ sínú ti Herodotus tó sọ ọ̀pọ̀lọpọ̀ tàn nípa ayé, tọ́pọ̀lọpọ̀ àwọn àfáàjọ náà tó ti lọ ilẹ̀ lágbáwá náà sì kejì ọ̀pọ̀lọpọ̀ tàn tó sọ. Apá kan àtànú àti wà pípẹ́. Òrèǹté.
Bàbá.
Ẹ máa wò ó pé kí wàá ní àti wà tipẹ́, àní wọ́n ní ìran yóò ṣe kí ni ọ̀jagun rí, ìran Yorùbá ọ̀jagun ńlá rí, ṣùgbọ́n ìran tó ti wà tipẹ́ láti ẹgbẹ̀rún ọdún 13 wọ ẹgbẹ̀rún ọdún 3 sẹ́yìn, bó o ní ò ṣe ní jagun ńlá láti dáàbò bo orílẹ̀ rẹ̀ Sunday.
Bàbá mi, mò ń dè.
Jáwá lọ sínú ìwé ọ̀jọ̀gbọ́n Madam Bila. Nínú ọ̀rọ̀ tó ń sọ, ẹ jẹ́ ń sọ ní Yorùbá, ó ní nínú àwọn ẹ̀yà tó ń bá pàdé, tó ń rí, tó ń sì gba ìtàn wọn, ó ní àwọn ẹ̀yà Ufi.
Ufi.
Ufi, ó ní wọ́n jẹ́ ẹ̀yà tó ní agbára tán sì jẹ́ jagunjagun. Ó ní bí ogun ìta kan bá wọ inú ilẹ̀ wọn, inú igbó wọn, ó ní kò ní di kò ní mọ́jú tí kú ó fi pa. Sọ wá rí Ufi yìí, Ifẹ̀ ìní sọ, ọ wá rí ẹ̀rí rẹ̀ gbà nínú àwọn ìtàn àwọn ará Tìbùkútù ní Mali, Songhai ní Mali. Ó rí ìtàn rẹ̀ gbà. Ìní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn kìíní tẹ́ bá ń bá àwọn ìtàn wá pàdé nípa nínú ìtàn àwọn Lárúbáwá bíi Ibn Battuta, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti kọ ìtàn, orúkọ tí wọ́n ń pè àti bí wọ́n ti ń kọ. Nígbà tí wọ́n bá kọ Ìlọrin nínú àwọn onípe, wọ́n lè ní Ìlọrin. Bàbá wa Sheikh Adam, torí pé wọ́n jẹ́ ọmọ Ìlọrin, Àlọ́ọ̀rì ni wọ́n pè é. So tẹ́ bá wá pè é ní Àlọ́ọ̀rì, ṣé àwọn ọmọ pé Ìlọrin ni wọ́n ń sọ? Tẹ́ bá fẹ́ pe Ìbàdàn, àwọn oníke wọ́n ní Ìbàdàn, ṣé á mọ̀ pé Ìbàdàn ni wọ́n ń sọ? Ufi táwọn wá pè é, Ifẹ̀ lóòótọ́, Ifẹ̀, I àti A in tó fẹ́ fi kọ́, òun rí i pé I àti A, ṣùgbọ́n I àti I ó lè lọ lẹ́yìn ọ̀rọ̀, yóò ti yẹ tó bá fẹ́ pè. Ṣùgbọ́n u yìí, àwa Yorùbá àti Ọ̀yọ́, àwa làwa máa ń lo I, I nìkan, ilé.
Ìlú Iléṣà, Ifẹ̀ lọ́dọ̀ àwọn Ìjẹ̀ṣà wọ Ilẹ̀ Ifẹ̀ wọ apá kan, àwọn Àkókó, àwọn Ìlàjẹ, yú làwọn ó lò. Ulésà.
Ulésà.
Ilé Ùjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà.
Ẹ lọ gbọ́ báwọn tó ní nǹkan ṣe ń pè nǹkan, àwa làwa ń bá wọn pè ní pèkúpè. Ulé Ifẹ̀, Ulé Ufẹ̀, Ufẹ̀ ìní ọ sọ̀rọ̀ nípa rẹ̀ nígbà agbára wọn. Songhai Empire ìní wọ́n sọ̀tẹ̀ tá à ń bá wọn jagun ní Mali. Nígbà táwọn gba Ìsìláàmù tá ń di alágbára tán, tá à ń jọ ń pò ó, tá à ń pò ó, tá à ń pò ó inú. Ẹ lọ wá ìtàn, ẹ̀yin má fi àlọ́ àti ààbọ̀ mímọ̀ ń pa àtẹ má fi dorí àwọn èèyàn rú. Ààrẹ òpìtàn lèmi, iṣẹ́ tèmi nu ìbá yín jà sí kéwú. Tó bá di bíi kéwú, á béèrè lọ́wọ́ yín ni àánà kúmùláì bó o ló ṣe rí. Àmọ́ tó bá di bíi ìtàn, mo mọ àwọn àfáà tó jójúlówó tí wọ́n á máa pè mí tó bá di bíi ìtàn. Ìmọ̀fin kí Dr. Naziru láì ní Mádùlẹ̀ Àràbí, ọmọ bàbá wa ní Mádùlẹ̀ Àràbí, ẹ̀gbọ́n mi dáadáa, n ò lè mọ́ pè mí tó bá di bí ọ̀rọ̀ ọ̀tàn. Ẹ jẹ́ wá padà sínú 1000 ọdún kan sẹ́yìn, mo tún fà á wá, mò ń fà á bọ̀ lẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́. Ní ìgbà ọba Lùfọ̀n Ògbògbòdìrín.
Ọba Olùfọ̀n Ògbògbòdìrín.
Bẹ́ẹ̀ ni, ìgbàlógún pọ̀ jù. Lásìkò wàhálà ti dé, àwọn Lárúbáwá wọ́n ti ń lágbára, wọ́n ti gba gbogbo ilẹ̀ Egypt, wọ́n ti ń bọ̀, wọ́n ti wọ gbogbo ilẹ̀ Mali, gbogbo Chad, wọ́n ti ń bọ̀, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Ìgbàlógbògbòdìrín wà ń bẹ lórí àpèrè lọ́wọ́ á gbé Ọ̀rànmíyàn dìde pé kó lọ bá wọn. Ọ̀rànmíyàn lọ́wọ́ á kú òun Ilé-Ifẹ̀, lọ gba ọ̀nà Bídà, ọgbàlẹ̀ Èkìtì wọlé, ọgbà ọta àtàrẹ, ọfọ odò Ọya lọ́hùn ìlọ́wọ́ á lọ. Ogun rọpẹ́ fún un torí kéde bí ojú ìjà gan tọ́jà ti ń jẹ́ ìran Yorùbá wá dúró ogun tí Ògbògbòdìrín ọba Lùfọ́n kó fún ọba Lùfọ́n Ògbògbòdìrín sì ni ó sì lẹ́wùn orin tí ń wọ̀ jagun tó gbé wọ Ọ̀rànmíyàn tó gbé lọ. Ọ̀rànmíyàn wá lọ, ó wá gba Sudan lọ. Kí mo wí?
Ó gba Sudan lọ.
Nígbà ó gba Sudan lọ, Sudan tó wá gbà lọ, ọjà jẹ́ ń bẹ̀. Wo Sudan sílé Ifẹ̀. Kí mo wí?
Sudan sílé Ifẹ̀.
Ìwọ̀n padà bọ̀ torí pé ogun yẹn le, kò lè rógun sẹ́. Àwọn èèyàn tó wá bá wá tọ́jà, àwọn èèyàn wa tó ti wà náà, torí pé ọjà Ìgbò mẹ́kùn ń bẹ níjọ́ tá à ń ná nílé Ifẹ̀, ọjà ti Sudan dẹ̀ ń bẹ tá à ń ná. Àwọn tó wá jẹ́ èèyàn wa àtàwọn míì tó bá wá, ibi tẹ́ wá padà dúró sí orí ilẹ̀ Òwu ni ìlà ń sì ń gbọ́ àwọn núpẹ́ tápárápà wá jáde lára àwọn àṣẹ́kùbọ̀ Òwu àkọ́kọ́. Tí ogun bá tú àwọn ìran kan tí wọ́n bá lọ, àwọn ìran míì ó dìde. Bí ìgbà tí Ìbàdàn gbé àwọn Ẹ̀gbá àti Òwu kúrò lórí ilẹ̀ wọn, àwọn Ìbàdàn tòní àwọn dìde. Iná ń jẹ́ pé empire tá a lò kẹ́yìn nílẹ̀ Yorùbá, Ìbàdàn empire ni. Lọ́wọ́ á kó wọn kúrò ní Sudan. Olúùlú Sudan a máa ń pè ní Khartoum. Kí là ń pè?
Khartoum.
Khartoum. Ẹ bá ń bí àáfàá Sheikh Imran Ẹlẹ́hà, Ọ̀yọ́ ilé tó wà ní ọ̀kọjá odò Ọ̀yọ́ àkọ́kọ́ tí Ọ̀rànmíyàn kọ́kọ́ kó àwọn èèyàn sí, tó wà ní ìkọjá odò Niger, torí pé Olówu ọgbà ìsákọ́lẹ̀ dé Kaduna, gbogbo àwọn Kánbérí, gbogbo Kébí, Olówu gba ìsákọ́lẹ̀ débẹ̀ títí di ọdún 1420. Olówu ní control bẹ̀. Sheikh Ibrahim Ẹlẹ́hà, ìtàn láǹsọ àsọ ọ̀rọ̀ kínní, ìtàn yóò lẹ Yorùbá tá a sì rẹ́ẹ̀dí ẹni. Ọwọ́ kó wọn bọ̀ ló fi wá dúró ní òkè ibi tó dúró sí ìlọ́wọ́ di Kàtúngà. Kí mo pe olúùlú capital Sudan?
Khartoum.
Khartoum ìlà wọn ìlọ́wọ́ di Kàtúngà. Kàtúngà gà ìní Khartoum, àwọn èèyàn Khartoum gà, àkójọpọ̀ agboniga. Àwọn ìran mi àmọ́ pèsè ní gà agboniga Kàtúngà Gáà pé agbo àwọn èèyàn tá lẹ́yìn ìgbà tá a lọ sí Khartoum, tá a jagun bẹ̀, tá a ṣe gbogbo ẹ̀, tá a jagun ní Sudan, àwa tá a lo ogun Khartoum, tá a dé ibi tá a pa agbo sí nì. Ẹ bá ń béèrè, ẹ lẹ́ẹ̀mọ̀ pé Kàtúngà ni Ọ̀yọ́ kọ́kọ́ ń jẹ́. Sheikh Ibrahim Eleha, ẹ lẹ́ẹ̀mọ̀ ẹ tí ìkànnù tí àìtí ìgbọ́nú tàn pé Kàtúngà là ń pe Ọ̀yọ́. Sóńyé.
Bàbá mi, ó yé.
Òye ogun ní ọlọ́jà níbẹ̀. Tẹ́ bá sì wo òyìnbó, Sheikh Ibrahim Eleha, inú mi dùn gbẹ̀dẹ̀ níyì àtọ̀lọ̀dẹ́lẹ̀ kéwù àfa Ẹlẹ́yà dẹ̀ níyì ní pàkátà. Ẹ lọ wá lọ bá bàbá wa Alhaji Ẹlẹ́kẹ̀ Jimoh nílọrin. Kí mo pè é?
Ẹlẹ́kejì.
Alhaji Ẹlẹ́kẹ̀ Jimoh, nínú àwọn àgbàlagbà táwọn èèyàn gbà pé ọkọ̀ ìtàn lọrin, ó sì mọ ìtàn ní Alhaji Ẹlẹ́kẹ̀ Jimoh. Òun lọ́kọ̀ ìwé ìtàn tá a pè ní Ìlọrin Journey So Far. Ẹ bá ń béèrè pé níbo ni ṣéèkì, níbo ni bàbá wa Alhaji Ẹlẹ́kẹ̀ Jimoh ti rí ìtàn òyìnbó Portugal tọmọ Aláàfin Ṣàngó àti Olówu tí ẹ jọ ń fà nígbà wọn lé Àjàká lọ, tí Olówu ní òun ọgbà ìsákọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀, tí Alhaji Ẹlẹ́kẹ̀ Jimoh sì kó tiẹ̀ sínú ìwé rẹ̀. Ẹ bá ń béèrè pé ọdún wo ni? Sọ́gọ́rùn ọdún 5 ni ìtàn bíi 800 sí 900 years mọ́ ni ìtàn ìlera Yorùbá ọ̀jagun ńlá rí. Kéèyàn fi àbùkù kan ìran mi. Ẹ̀yin náà lẹ sọ pé ànábì ní pé ká nífẹ̀ẹ́ ìlú ẹni, ara ìmánì ni. Ilẹ̀ Yorùbá lẹ máa ń sọ yìí, àwọn ọmọ òòtù, ṣùgbọ́n kí ni kan ò yá àwọn èèyàn. Mo ti ń sọ Yorùbá tá à ń pera wa lónìí, kì í ṣe gbogbo ìjọ wo la bẹ̀rẹ̀ sí ní jẹ́ Yorùbá. Ọ̀rànmíyàn ló lọ́wọ́ ìjìnlẹ̀ tí ń jẹ́ Yorùbá. Òòtù là ń jẹ́, olúùlú wa ní Ifẹ̀, Òòtù Ifẹ̀. Tẹ́ ẹ bá lọ ń wọnú àwọn ìwé àwọn Lárúbáwá àtàpọ̀lọpọ̀ àwọn èèyàn, tẹ́ ẹ bá rí i tẹ́ bá ń kọ ní tó bá ti ń fara pẹ́ Òòtù, àwa ni wọ́n sọ̀rọ̀ pa rẹ̀. That's a big empire tó délẹ̀ Borno, empire ńlá tó dé Togo. Àwọn ará Togo wá sílé Ifẹ̀ láìpẹ́ yìí, wọ́n láwọn bàbá àwọn ìtàkẹ́sọ wọn ní pé Ilé Ifẹ̀ làwọn ti lọ. Ẹni Yorùbá ọ̀dà onínànà ní Ghana. Kí mo pè é? Nànà ní Ghana, ṣèbí Ilé Ifẹ̀ wọ́n ti lọ. Ìní Yorùbá fi sọ pé ó jìnnà bí ọ̀run Àsàǹtẹ̀. Àwọn ní Àsàǹtí ní Ghana. Ọ̀run níbi tá a máa ń sin àwọn ọba sí, àmọ́ ń gbọ́ ọ̀nà jìn, ẹ máa sin àwọn ọba ti yín síbẹ̀. Burkina Faso, ajagun débẹ̀, ẹ lọ béèrè ìtàn. Ẹ lọ sí Burkina Faso, ẹ lọ béèrè. Benin Republic, ẹ lọ béèrè, ẹ lọ béèrè Togo. Ṣùgbọ́n tí èèyàn ọba mi, èèyàn ń béèrè, torí pé má sọ kọjá ń tí ọmọ. Tó o bá sọ kọjá ń tọ́ ọmọ, ọ́ da lábùkù, ó sì dún yẹ̀yẹ̀ pé àsọ ọmọ jù báyìí lọ. Wo ìgbà tẹ́ fi pa mínísítà fún ètò ìdájọ́, Olóyè Bọ́lá Ìgè, nígbà kan. Festus Keyamo wá ní agbẹjọ́rò ńgbà náà. Ẹni tí wọ́n wá fura sí, òun mú ọtọ́jú rẹ̀, ó ń gbígba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ sí gbogbo ẹ̀ kó tó lọ bá àwọn ọlọ́pàá. Ó kálukú wá bẹ̀rẹ̀ sí ní fi ẹnu àtẹ́ kàńgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí òsì bọ́rọ̀ ṣe rí. Ìgbà tẹ́ni ẹnìkan wá sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀, kò fún gbogbo wọn lésì. Sọmọ pé tẹ̀ bá wá rí ẹni tó bá sọ̀rọ̀ pé ìwọ náà sì tún bá wọn dá sí ọ̀rọ̀ yìí. Tá a lẹ́ni tó sọ̀rọ̀? Professor Wọlé Ṣóyínká lọ́bẹ̀ẹ́ lọ́rẹ̀ tí gbogbo àgbáyé wá rí fún wípé ẹ èyí ṣe lè ambo criminal kìíní kan 24 hours. Ah, Professor Keyamo ní pé àdáàdì, ẹ má bínú o, nígbà tí mo fẹ́ ṣe WAEC, ìwé yín literature yìí ni mo kà tí mo fi ṣe àṣẹ tí ẹ mọ̀ jù báyìí lọ. Ọ̀dà ẹ má dá sọ́rọ̀ òfin mọ́ ẹjọ́ mi. Tó bá di jọ́ mi, sẹ̀sán sósoso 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 sósoso. Wọlé Ṣóyínká ọ̀sọ̀ míì mọ́ nígbà mọ̀ pé ọ̀rọ̀ òfin ni. Lèmi náà fi máa ń sọ pé ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìmọ̀ọ́sẹ́ kápẹ́ńtà bẹ́ẹ̀ ní fàgìyí kò lè dán o. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìmọ̀ọ́sẹ́ bíríkìlà bẹ́ẹ̀ ní ìwà rẹ̀ kò lè dán. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìmọ̀ káràkátà bẹ́ẹ̀ ní ìwà sọ ọrọ̀ ajé o. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìmọ̀ọ́sẹ́ tẹ́lọ́rìn bẹ́ẹ̀ ní nǹkan sọ̀rọ̀ kò lè pé. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìmọ̀ọ́sẹ́ kí ó bẹ́ẹ̀ ní ìfàyà kò lè dán. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìtàn lọ́nà ti wà. Ẹ̀yin ẹ̀dá ẹ̀dúró ti kéwú. Tẹ́ ẹ bá nílò tàn, Ẹ béèrè, á fún yín, á kó lẹ̀ pé ìtàn
Kí àti ẹ̀fọ́ máa sọ ẹni tó jó bàárí.
Ìtàn rèé. Ẹ jẹ́ wá lọ sí Ọ̀yọ́. Nígbà tí Ọ̀rànmíyàn ti gbé ìjọba Ọ̀yọ́ kalẹ̀, Aganjú Aláàfin kan ní jẹ́bẹ̀ kí mo pè é.
Aganjú.
Ẹni tó ní Yorùbá ọ̀jagun rí, lọ bá wọn nú pé àwọn Tápà, ìtàn ń bẹ lọ́wọ́ wọn. Gbogbo òtàn tí ó sì pẹ́ tó yìnbó kọ ní bẹ́ńbẹ́. Aganjú gbé ogun lọ bá àwọn Núpé, tó sì kó ogun Yorùbá lọ tó pọ̀ rẹpẹtẹ tá a jà, òun ló fi lé àwọn Núpé padà. Ìgbà táwọn Núpé ń já wọnú ilẹ̀ tí wọ́n sọ pé lé àwọn ni, ló fi wá lé wọn padà, ló fi wá ṣe ààlà pẹ̀lú àwọn Núpé. Aláàfin Aganjú, ẹ lọ wòtán rẹ̀, Sheikh Ibrahim Ẹlẹ́hà Sunday Òrèǹté. Aláàfin Onígbògí, òun náà bá wọn Núpé jagun, bó tẹ̀sí pọ́jà jẹ òun, òun náà tún bá wọn Núpé jagun. Yorùbá ò sì ṣe kí ni, Yorùbá ò jagun ńlá rí, sógun kékeré lè yùn àwọn Núpé abẹ́ ẹ̀ka Núpé ẹ̀ mọ ibi tí wọ́n dé. Aláàfin Ajíbóyèdé kìí ṣe Núpé nìkan, àwọn Bọ̀gún, àwọn Bàrùbá, òun bá gbogbo wọn jagun. Ìtàn tí ò tún pẹ́ ìní o. Mo wá wọn gbà tí Sheikh Ibrahim Ẹlẹ́yà ń sọ̀rọ̀, tí bàbá wa Sheikh Ádámù ní nínú àwọn àgbà òpìtàn, Reverend Samuel Johnson jẹ́ kan bẹ̀, tó sì sọ nínú ìwé rẹ̀. Bàbá wa Sheikh Adam, àwọn ní ìwé Reverend Samuel Johnson náà ni pé mo máa sọ pé olùwádìí ìjìnlẹ̀ ojú onímọ̀ lọ. Bàbá wa Sheikh Adam kèé so onímọ̀ nìkan làwọn olùwádìí ìjìnlẹ̀ ni. Gbogbo ìtàn tí wọ́n rí àti tírà tí wọ́n kọ, bàbá wa lọ káàkiri ni wọn ò jókòó. Sheikh Adam lọ ni nínú àwọn olùwádìí ìjìnlẹ̀. Gbogbo bá mo sì ń sọ, ẹni tó jẹ́ kí ìtàn sísọ ìfojú èmi àti bàbá Sheikh Adam àríra rí báyìí, àmọ́ àwọn àti bàbá mi wọ́n mọra wọn díjú ní mọ́tàlá, torí pé ọ̀rẹ́ tó jọ ní àwọn àti ẹ̀gbọ́n bàbá mi Alhaji Muran ní Ọlọ́ngbẹ́bẹ̀ ní Agége. Sọ̀pọ̀ Agége ṣe mọ́ríkàsí wà, Agége náà láti sí ọ̀sẹ̀bẹ̀rẹ̀ mọ́tàlá wà pàgbé wọn wá gbà wọn ṣaláìsí. Àkọ́bí wọn Alhaji Ambali la ṣe sí ilé wa lágége kábàá lè mọ̀. Ṣùgbọ́n wá sí bàbá tí mo gbọ́ tẹ́ sọ̀rọ̀ nípa ìtàn tẹ́ wá dákọ̀ ìwé Reverend Samuel Johnson, mo fi wá ìwé nǹkan kẹ́ẹ̀bà lè mọ̀ para product Sheikh Adam Abdullahi lọ́ọ̀rì èmi náà. Kèé ṣe pé kéèyàn lọ kéwú ní lọ́dún èèyàn, bọ́ ọ bá ń lo tí a Sheikh Adam tó o fi dun ní mímọ̀, ọmọ kéwú Adam náà, torí pé oníṣẹ́ ìwádìí ni, ìmọ̀ rẹ̀ ló ń lò. Ọ̀rẹ́ tí ọ̀gbá mẹ́ríkàsì kọjá tí ń lo mẹ́ríkàsì, mo máa ń sọ béèyàn bá gbowó lọ́wọ́ mi, tó bá sàfẹ́ kí n fún ọ lówó bá láàfáà ló mẹ́ríkàsì fún mi, ọ́ tán, o ti kó mi fà, o ti gbé mi kankan wá máa lo nǹkan bí mo ṣe jẹ́ mẹ́ta àlà tó bọ́ bá lo wa kò lè wú mi lórí. Ọlọ́ọ̀lọ́mọ bí tí bí mo ti mẹ́ríkàsì rí bẹ́ẹ̀ lára mi. Oníwádìí ìjìnlẹ̀ ní Sheikh Adam, onímímọ̀ lágége ni, onímímọ̀ àgbáyé ni. Tí bàbá sì fi kú, kò pé rẹ̀ ní Sheikh. Bàbá mi Ajá Adam, Ajá Adam, bàbá mi máa ń pè wọ́n tẹ́ fi jáde láyé. Wọ́n sì gbàgbé ṣé bàbá tó bí mi ló sọ pé tí kì í bá ṣe pé Ọlọ́run sọ pé ànábì ni kàtàmì nàbí, wípé ànábì Ọlọ́run làbá pé Sheikh Adam. Ó gbìyànjú púpọ̀. Bàbá tó sọ kí ó di ẹ̀kọ́ àti àkàrà ilẹ̀ mímọ́ fi dábàá pé ṣèbá Ádámọ̀ náà ni bàbá wa, Ádámọ̀ náà ni àfa wa, ẹni tọ́lọ́run dá tán tó bùn ní mímọ́, Ádámọ̀ náà ni bàbá wa. Ajíbóyèdé náà tún jagun pẹ̀lú wọn Sunday.
Bàbá mi mò ń Pọ̀ ló ń yé mi.
Sọyé. Ẹni kí Sheikh Imran Ẹlẹ́hà kó lọ sọ́dọ̀ àwọn Gòbírí, kí mo pè é?
Gòbírí.
Àwọn ìlà ń pè ní Gàmbàrí, kó lọ ka ìtàn wọn tí ẹ̀ tún gúgú rẹ̀, àwọn náà tún kọ nǹkan wọn sí ipa tílẹ̀ Yorùbá kó tí Gòbírí fi ráyè dúró, kọ́ ọba lè mọ ibi tọ́lá wá dé. Gbogbo ibi tí Gòbírí tẹ̀dó ṣiṣẹ́ ìkéṣe ilẹ̀ Yorùbá, lọ ka ìtàn. Gbogbo èmi làwọn Kaduna North Center, lọ ka ìtàn bẹ̀. Kí ni ìdí tó ṣe wípé báwa ṣe ń dé fìlà, irú àwọn fìlà òfin wa iná ni wọ́n ń dédé Benue? Lọ gbọ́ ìtàn. Mọ́ sọ̀rọ̀ kọjá ń tọ́ ọmọ Ajagunde gbogbo bẹ̀. Ẹ̀rí rèé, kèé ṣèjà, kèé ṣèébú. Ẹ jẹ́ wá padà sí tòsí ọdún 1470.
Ọdún kí mo pè é?
Ọdún 1740.
1470.
1470.
Bẹ́ẹ̀ ni. So o tí ì jẹun àárọ̀.
Bàbá mi, ẹ wò ó.
Òrèǹté ìjẹun àárọ̀, èmi ti ń pọ̀ òrèǹté.
Bàbá mi.
Ìní àwọn Bìíní ní Ẹdó, nítorí Ọ̀rànmíyàn gbà sórí jàgbá ń bẹ nílẹ̀ Yorùbá, ká gbà lọ́wọ́ alágbára kan, káwọn alágbára kan pàṣẹ. Àwọn Bìíní Ẹdó.
Bàbá mi, ẹnìkan kọ́ pé ẹ̀ ń sọ̀rọ̀ sàgbàlagbà, ẹ̀ sọ̀rọ̀ sàgbàlagbà, ẹ̀ ń jó kí n tí ò yé wa, ẹ̀ ń jó fi yé wa ni.
Ó dàbí ìgbà mo wà ní ibì kan ni àwọn kan ní á torí pé ẹ̀bùn yìí pé bẹ́ẹ̀ ṣe rí nípa àwọn èèyàn mọ̀ pé ọjọ́ ń bẹ lórí yín tó bá yẹn bàbá. Bẹ́ẹ̀ ni a sọ̀rọ̀ ságbà.
Tí ò yé.
Ìyí tí ẹni tó sọ ọ̀rọ̀ kèé sèmi nìkan ló sọ sí, gbogbo Yorùbá ló sọ sí. Tèmi bá wá ń fèsì, gbogbo Yorùbá, tèmi sì jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé. Lẹ́yìn ìgbà tí àwọn ilẹ̀ Bìíní, Ìgòdòmígòdò ni wọ́n ń jẹ́ tẹ́lẹ̀.
Ìgòdòmígòdò.
Àṣẹ́kùbọ̀ àwọn Ọ̀rànfẹ̀ ni wọ́n sì tẹ̀bẹ̀. Nígbà òdi pé wàhálà Ọbàtálá àtOdùduwà dé, nǹkan dojúrú, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lo Ògìso ni wọ́n sì ń lò lọ́ba. Wọ́n ti jẹ ọba 37, 37 king Ògìso, kọ́rànmíyàn tó wá lọ gbà. Lẹ́yìn ìgbà tọ́rànmíyàn lọ, lọ́wọ́ á fi ìjọba ọba, wọn ò lò Ògìso mọ́, wọ́n wá fi ọba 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 ọba. Ẹ lọ wo inú ìtàn Ta ni Yorùbá tí mo sọ. Wọ́n wá fi lélẹ̀. Nígbà gbára wọ́n wá bù wáyà, wọ́n gba gbogbo tí ń jẹ́ lẹ́ẹ̀kìtì. Kí mo wí?
Wọ́n gba gbogbo tí ń jẹ́ lẹ́kìtì.
Wọ́n gba gbogbo tí ń jẹ́ ilẹ̀ Oǹdó.
Wọ́n gba gbogbo tó ń jẹ́ ilẹ̀ Oǹdó.
Wọ́n wá sí ilẹ̀ Ìjẹ̀ṣà, wọn ò rí Ìjẹ̀ṣà gbà nínú gbogbo ìtẹ́jọ́ tá a ti tẹ̀lé Ìjẹ̀ṣà. Ìbàdàn nìkan ló gba ilẹ̀ Ìjẹ̀ṣà. Gbogbo ogun kógun wọn kò gbá rí.
Ìbàdàn nìkan ló gbalẹ̀ Ìjẹ̀ṣà.
Nígbà wá rí báwọn ò rí bẹ́ẹ̀ gbà, wọ́n wá padà lọ lọlẹ̀ Ìjẹ̀bú mọ́rẹ́mọ. Gbogbo àwọn waterside, àwọn Bìíní ni wọ́n wá bẹ̀. Wọ́n wá ń gbé ogun wọ inú Ọ̀tà àti Ìṣẹ́rí Ọlọ́fin tẹ́ mọ́lẹ̀ Àwórì. Ogun wá dé. Nígbà ogun dé, gbogbo Yorùbá wá pera wọn jọ. Wọ́n wá Ọlọ́fin Ìṣẹ́rí wá ránṣẹ́ lọ sílé Ifẹ̀. Ọdún 1470 ni mo sọ yóò. Nígbà wá ránṣẹ́ lọ sílé Ifẹ̀, ìní wọ́n wá lọ sílé Dégelú, wọ́n wá fi Lágelú ránṣẹ́. Nígbà tó ń bọ̀, ó wá sí ọ̀dọ̀ Gbágùrà ọba Ìdó, Ìdó Ìṣẹ̀ǹbáyé Ẹ̀gbá tó ti dilẹ̀ Ìbàdàn lónìí. Ó sì lọ sí ọ̀dọ̀ ọba Ìpara, àwọn náà tó kọ́ ọmọ ogun fún un. Iná fi lọ bá àwọn Bìíní níjà, àwọn Àwórì, àwọn Ọ̀tà, Ìṣẹ́rí, gbogbo wọn, wọ́n lé wọn dànù. Ogun tí wọ́n jà lórí omi ni o, kì í tó sogun orí ilẹ̀ nìkan o, tí wọ́n ní ọkọ̀ ojú omi tí wọ́n fi jagun gidi.
Wọ́n tún jagun ojú.
Bẹ́ẹ̀ ni, nígbà wọ́n lé wọn padà, ẹ̀yìn ìgbà náà tí Lágelú wá ń padà bọ̀, ńlọ wá wá sí Ìdó, lọ bá wá ní à ọ̀dà o, mo fún ọ nílẹ̀ ń bí báyìí, àmọ́ tó o bá dọjọ́ wá, tó bá fún ọ ládé nílé Ifẹ̀, ilẹ̀ nu wá tùlú pé ó tiẹ̀ dáàbò bò wá. Tí wọ́n bá kó ogun Àwórì tán, Ẹ̀gbá ni wọ́n ń bọ̀. Ó sì dáàbò bo Ẹ̀gbá torí pé àwọn Bìíní ti já lágbára. Kò sẹ́ni tó gbàgbọ́ yí pé Lágelú lè ṣẹ́gun ilé. Lágelú fi wá jẹ oyè Jagunà.
Jagunà.
Tọ́jà gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò lónìí ló fi jẹ oyè Jagunà. Ìpè gbogbo ọ̀nà ló gba lágbára. Mo rò pé ó ń dè.
Bàbá mi, mò ń dè, ó yé mi, ó yé mi.
Òrèǹté.
Bàbá mi.
Jáwá dúró ń bì. Apá kejì èyí tí ọ̀wá jìnnà ìwá ni ogun ńlá tí àwọn ilẹ̀ Kétu tó ń jẹ́ Yorùbá tí wọ́n jà délẹ̀ Ghana lọ́pọ̀lọpọ̀ ọdún. Iná ní ogun ńlá tí a jà láyé Aláàfin Òjìgí.
Láyé Aláàfin Òjìgí.
Tí a bá àwọn ilẹ̀ Dahomey jà. Bó ni the rise and fall of Dahomey láyé Aláàfin Òjìgí, ẹ gbọ́. Èmi ọmọ nípa yìí ò ní kú, etí tá a fi ń gbọ́ mi ò ní di. Òní tẹ́jẹ́ ìfojú òpó lẹ̀, jẹ́ ìfojú òpó lẹ̀, ìfojú òpó lẹ̀. Wọ́n lè máa pa àlọ́.
Àwa yóò bá jagun tó bá o.
Kí ni ó rí pé mò ń bà téètéè téètéè.
Bàbá mi Gan rí pé ẹ̀ ń bà tètè ni.
Òǹkà ẹ̀rọ tá a fi pè mí náà mo ti fi síbẹ̀ 08023687432, iná lẹ́ẹ̀ fi pè.
Ẹ sì lè pè sórí WhatsApp ẹ méjèèjì náà. Ẹ lè pè sórí 08023687432. Ẹ sì lè pè sórí WhatsApp náà, +234 +2348023687432. Lórí ètò yín náà ni o, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Òrèǹté.
Bàbá mi.
Sórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ táwọn èèyàn máa ń ṣe àṣìṣe. Èèyàn ò gbọ́dọ̀ sọ kọjá tó mọ̀, èyí ó sì béèrè, torí pé àwọn tó ń kọ ìwé, àwọn tó ń kọ tírà, àwọn ń kọ nǹkan láti fi gbé Ìsìláàmù. Wọn ò kọ ojúlówó tàn wá bí tàn wá ṣe rí. Wọn ò kọ́ tí gbogbo àgbáyé gbà. Àwa la dé Congo, àtúwá padà lọ dé Ghana, adé Burkina Faso, ṣeré la ṣe dé gbogbo bẹ́ẹ̀. Gbogbo ibi tẹ́ ń pè ní Bọ̀ọ̀nù, wọ́n ọmọ ìdí táwọn ẹ̀yà Yorùbá àti Bọ̀ọ̀nù títà ń sọ, wọ́n ọmọ bóun ló ṣe jẹ́. Ó rújú mọ́ yín lójú. Ìyìn sì ní tún ìní tí ìwú tí gbogbo bó ṣe ń bọ̀ lórí rẹ̀ ìtànú. Ẹlẹ́ẹ̀kan tẹ́ bá fẹ́ pè, ẹ lè pè direct, ẹ sì lè pè sórí WhatsApp lórí +2348023687432. Ẹ wọ́n ní ìran Yorùbá ọ̀jagun rí. Bóyá kí n tó fi àsìkò yìí lo fọ́nrán lẹ́ẹ̀kan sí, jẹ́ n tó lò lẹ́ẹ̀kan sí, torí àwọn tí ò gbọ́, torí ẹnìkan sọ wípé Ẹnìkan ní pé à ń ṣe kí ni, à ń bú èèyàn, à bú èèyàn.
Ẹ òun mísì. À bú èèyàn.
Ẹ̀gbọ́n tí wọ́n wí.
Àlàyé là ń ṣe.
Ẹ̀gbọ́n ọ̀rọ̀, ẹ̀gbọ́n tí wọ́n wí tó fa ọ̀rọ̀ ní tí wọ́n wí ní tó fa ọ̀rọ̀ ń jẹ́ kájọ gbọ́.
Ọ̀rọ̀ àlàyé ni.
Tọ́lá wa tá a bá wa bẹ̀rẹ̀, ẹ wá tó já tó ọ̀rọ̀ yẹn gbọ́ kó tó gbé màmá gbé pè ẹ já tó ọ̀rọ̀ yẹn gbọ́. Ní tá a ṣàlàyé ọ̀rọ̀ lé lórí, torí wípé bí wọ́n bá fi àbùkù kan ìran èèyàn.
Àwọn Lárúbáwá tí ń bá wí akọ̀kùn làwọn àwọn fẹ́ràn ogun tẹ̀tẹ̀lẹ̀.
Ọmọ àlè tẹ̀wọ̀n kúlé rẹ̀.
Yorùbá ò jagun rí.
Yorùbá ọ̀jagun rí.
Yorùbá ò jagun kan gidi táwa ní gbogbo Yorùbá kójọ wọn wá jagun odidi. Wọn lè máa jara wọn lógun lábẹ́ ilé ká máa kóra wọn lẹ́rú, àmọ́ ká wá ní ìran Yorùbá papọ̀ wọn ja ogun ẹyọ kan, kò ṣẹlẹ̀ rí. Àbọ̀ṣẹlẹ̀ ni.
Wọ́n béèrè béèrè.
Àwọn ará Ilé Ifẹ̀ ní.
Àbọ̀ṣẹlẹ̀ ní ọ̀ṣẹlẹ̀.
Àwọn àwọn abájá Ilé Ifẹ̀, Mọdákẹ́kẹ́, ẹ Yorùbá làwọn méjèèjì. Ilé Ifẹ̀ ní bá Mọdákẹ́kẹ́.
Ọ̀tọ̀ ní ogun abẹ́lé. Kódà Yorùbá ja ogun abẹ́lé, ká lè mọ̀ pé ìrìn jagunjagun ni wá. Ogun abẹ́lé tánìkan kan ò tí ì jarú ẹ̀rí ní gbogbo òta ayé. Ogun Èkìtì parapọ̀ tó parí ní ọdún 1893, tá a fi ọdún 16 jà, ogun Èkìtì parapọ̀, nínú gbogbo òta ayé kò sẹ́nìkan tó jarú ìjà ń rí. Civil war, ogun abẹ́lé, bí ogun abẹ́lé wa ló tún le jù. Òyìnbó ló làjà. Ìlú kan ní gbogbo ilẹ̀ Yorùbá sì dáwọ́ jọ lé lórí, kọba tún lè mọ bá a ṣe jẹ́ràn alágbára. Ìlú kan tẹ́ sì dáwọ́ jọ lé lórí, gbogbo ilẹ̀ Yorùbá ló tún kóra wọn jọ síbẹ̀. Àjà mo sì ń bọ̀ ń bẹ́ẹ̀ bọ́ bá di apá kejì lágbára á ṣe lọ́la, torí ìnáwó tí ń bẹ lọ́nà kọ́ mọ́bà tó gbàgbé lásìkò. Ogun tá a bá gbogbo àwọn Ìlọrin rán mi létí, tí gbogbo Ìlọrin tí Sultan Sokoto tó fi àwọn ọba 17 sọwọ́ sílẹ̀ Yorùbá tá a sì ṣẹ́gun wọn kọ́. 17 king ń bẹ́nu tíra yín, àbẹ́lẹ̀ nínú tíra yín, já máa gbọ́ lọ.
Àwọn ará Ọ̀fà, àwọn ọmọ abẹ́rẹ́ ilé jà. Yorùbá kan náà ní.
Ogun aládùúgbò lè ní. Ẹ̀rín ilé tó o sì wí, ẹ̀rìn mòjé ọmọ sàájà, ẹ̀rìn, ẹ̀rìn ọ̀tọ̀ ní ẹ̀rìn ilé. Kí mo wí?
Ọ̀tọ̀ ní ẹ̀rín ilé.
Ibi tí Yorùbá máa ń pè ní ilé, ibi tó bá jẹ́ wípé essence city, olúùlú tí àwọn èèyàn ti jáde. Ẹnìgbà tí bàbá wa Sheikh Habibu náà sọ pé èyí tó lé lásọ di ẹ̀rìn lé, rárá o. Ọ̀yọ́ lé, Ilé Ifẹ̀. A máa ń pe ìlú ní ilé. Kí mo pè é?
A máa ń pe ìlú ní ilé.
A sì máa ń pè ní òde.
A sì máa ń pè ní òde.
A sì máa ń pè ní ìlú.
A sì máa ń pè ní ìlú.
Ó tún pọ̀ tá a máa ń lò ó fún o. A sì tún máa ń pè ní ọjà, ọ̀kadìlá.
Pè ní ọjà.
Ọjà. A sì tún máa ń pè ìlú ní ọjà. Ẹ̀rín ilé, ilé Iléṣà.
Iléṣà.
So ti ní báwọn ìní ẹ̀rìn gangan ní orúkọ orílẹ̀ wọn. Orílẹ̀ ńlá ni. Bí àwọn àrán náà ṣe wà, bí àwọn Ìgbómìnà náà ṣe wà, bẹ́ẹ̀ náà ni àwọn Ẹ̀rìn wà. Ẹ̀rìn Mòjé, bẹ́ẹ̀ ni wọ́n ṣe wà. Olúùlú wọn ìwà ni Ẹ̀rìn. Irú ẹ̀ náà ni Ọ̀bálé, tó ṣe pé ó ti wà ṣáájú ara àwọn ìlú tó wà ṣáájú Ilé Ifẹ̀ tòní ni Ọ̀bálé. Ọ̀nà bòmí lèyùn.
Àwọn ará Ìlọrin, àwọn abọ́lọ́ fàjà ń gbà mí. Abẹ́ẹ̀kọ́ ni Yorùbá kan ìjà tí wọ́n ti pẹ́ o, wọ́n ti jà dáadáa. Ọ̀fà àti Ìlọrin ti jà dáadáa, àmọ́ ti pẹ́ tí wọ́n ti jà àwọn ogun kókó nkankan ti pẹ́ tí wọ́n ti jà. Gbogbo àwọn ìjà yẹn ń ṣẹlẹ̀ láàrin Yorùbá sí kì í síjà kan tó wá ní ọ̀yá gbogbo rẹ̀ Yorùbá lọ pawọ́ pọ̀ jàjà yìí o. Àbọ̀wà àwọn Lárúbáwá máa ń jà gan, wọ́n pawọ́ pọ̀ jà, wọ́n ń jà lọ́pọ̀ kan. Bí Lárúbáwá bá fẹ́ bá ìran mi jà, wọ́n pawọ́ pọ̀, wọ́n jọ bá ara yẹn jà. Tí a bá bá ara yẹn jà tán, tí a bá tún wá délé, àwọn náà tún wá múra wọn lọ́pọ̀ kan, wọ́n tún máa bára wọn jà.
Mo sì ń bọ̀ mbẹ̀ lápá kejì. Ìran Lárúbáwá, ìjọ wo ni ìran Lárúbáwá bẹ̀rẹ̀ gan? Ìran Lárúbáwá, ọjọ́ wo? Ìtàn Lárúbáwá ọ̀pẹ́. Anabi Ibrahim alayhi salatu wa salam, ó bí ọmọ méjì, Ismail àti Isiaq. Látara Isiaq ìní ìgbà tí pásítọ̀ kan náà sọ̀rọ̀ tẹ́ ń gbé wá tó ní nínú àwọn ìran Ísírẹ́lì ní Yorùbá ti jáde. Mo ní ẹ̀mọ́ gbáláàbọ̀ mímọ́. Abrahamu bí Isaac, Isaac bí Jacobu, Jacobu ló wá bí ọmọ ọkùnrin 12, ó láwọn ọmọbìnrin míì. Lára orúkọ tiẹ̀ ńlá ti wá ní Israel. Látara Ismail ọmọ tiẹ̀ àti ìfẹ́yàwó mẹ́yà míì láti ní Arab. Abraham yẹn ṣe Arab, òun ò tiẹ̀ gbọ́n tí ń jẹ́ Arab. Wọn ò bẹ̀rẹ̀ Israel lójú ayé tiẹ̀, àwọn àrọ́mọdọ́mọ tiẹ̀ ló bẹ̀rẹ̀ rẹ̀. Inú ìtẹ́sí ń bẹ tí ò rújú. Ṣé gbogbo àwọn ṣé sáwọn Iraq, ṣé Arab ní Iraq? Arab làwọn àwọn Babylon làwọn Iran, sára Arab ni wọ́n, sárabu ni wọ́n. Àwọn tó yẹ lọ dé Afghanistan, sárabu ni wọ́n. Pakistan, sárabu ni wọ́n. Arabu làwọn ará Egypt. Nígbà Arabu ti wá wà ńbẹ̀ lónìí tí Islam ti gbòòrò ńbẹ̀, sárabu làwọn Egypt, sárabu làwọn Libya. Ìtàn ẹja wádìí ìtàn, ká sì sọ̀tọ̀ òdodo, ká sọ̀tọ̀ òdodo já tó gbọ́ sí i.
Tí a máa ń bára wọn jà lọ́wọ́lọ́wọ́, bí ìran mi bá fẹ́ bá wọn jà, wọ́n fi jà tí wọ́n lé wọ́n ní ọ̀yá ìjà parí ìjà tiwa yẹn ká kọ́ lọ bẹ́ẹ̀ ìjà náà.
Gbogbo ẹ̀yà náà ní máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n mọ níjà tí ń jà lábẹ́nú, ṣùgbọ́n tí ìran míì bá wá fẹ́ bá wọn jà, wọ́n ò filẹ̀, wọ́n ò jọ pawọ́pọ̀. Irú ẹ̀ nígbà tí àwọn Fúlàní gbógun dé, wọ́n gbàgbé ọ̀tẹ̀, wọ́n jọ pawọ́pọ̀, wọ́n dẹ̀ ṣẹ́gun ńgbà náà. Irú ẹ̀ ìní èyí tí kí lorúkọ ẹ̀, àwọn Roman, nígbà tí agbára Rome tó lọ, á pín wọn sí méjì, East Rome, West Rome. Àwọn West Rome, àwọn ní Italy lónìí, Ìtàló. Àwọn East Rome, àwọn wọn ti di Turkey lónìí, àwọn ní Istanbul, Constantinople, àwọn nùgbà náà. Àwọn East Rome, àwọn ni wọ́n wá súnmọ́lẹ̀ ilẹ̀ Lárúbáwá wọ ilẹ̀ àwọn Fárísì, Persian. Àwọn wọn súnmọ́, wọ́n pẹ́lẹ̀ Lárúbáwá jù lẹ̀ torí kò sí kankan bẹ̀. Ìgbà tó lọ́n ṣe tánàbí dìde ń bẹ̀, Lárúbáwá bẹ̀rẹ̀ sí ní gbajúmọ̀. Ilẹ̀ kò sí tẹ́fẹ́ mú bẹ̀, ọrọ̀ ajé wo wọ́n ní. Àwa sì bá títí di ìgbà tí Nàìjíríà bẹ̀rẹ̀. Nàìjíríà wà lára ìgbà tí òsì ń bá wọn jà ń Saudi, tí Nàìjíríà fún wọn lówó pé kó ṣe ọmọ tàyín pa Saudi lọ́wọ́ àdọ́lọ́rọ̀ lónìí lòsì wá ń ta àwa yìí. Nígbà àwọn erépo àwọn lò dáadáa, Ọlọ́run sọ Saudi Arabia dọlọ́rọ̀. Àwa répo, àwa lò ń lòkulò, Ọlọ́run sọ wá dẹni ìjà. Ilé ìyá fi ń jà wọn lórí wa, àwọn yòó ní jà wọn àwọn lórí wa tí wọ́n ń lọ́rọ̀ wá lòkulò náà yọ jẹkú. Wọ́n rò pé àwọn ń gbádùn ní ẹ jẹ́ ìyá ń sáré. Wọ́n wá pẹ́ wọn tì. Nígbà tí ànábì wá dé, ànábì wá ń bẹ ní Mọ́kà, ìní àwọn Arab, àwọn Fárísì, àwọn ń bọ oòrùn. Ànábì bá wọn tí wọ́n ń bọ oòrùn láwọn Iran, wọ́n ń bọ oòrùn. Àwọn ní Tehran kankan lónìí, wọ́n ń bọ oòrùn. Àwọn Rome, Eastern Rome, àwọn ti gba Christianity ti débẹ̀, àwọn ti ní Christianity gbàtà ànábì òde ó ti dé Istanbul. Wọ́n wá jọjà. Nígbà wọ́n jọ jagun, ó wá di wípé àwọn Fárísì, àwọn Persian tí wọ́n ń bọ òòrùn, wọ́n ṣẹ́gun àwọn Christian Rome, Eastern Rome. Kì í ṣe gbogbo Rome lápapọ̀. Àwọn Eastern Rome, wọ́n pín wọn sí méjì, West Rome, Eastern Rome. Ìkan wà ní Italy, ìkan wà ní torí láàrin tẹ̀gbọ́ntàbúrò ni, ìkan wà ní Turkey. Ìní àyà fi wá dé nígbà táwọn kèfèrí Mẹ́kà wá ń fi ànábì ṣe yẹ̀yẹ́ yìí pé, ah, ìwọ ànábì kọ̀tán ṣèbọ́ ọlọ́ọ̀lọ́ lọ́rọ̀ àwọn èèyàn wa táwọn náà ń bọ náà ni wọ́n ṣẹ́gun àwọn èèyàn yín tán láwọn náà ń sin lọ́hùn.
Ọlọ́run fi wá sọ́yà kalẹ̀ pé gùlíbàtì Rúùmù ìní Rome, súra Rome fi wà nínú àlùkùrán. Ṣé Quran chapter 30 kọ́ ni? Quran chapter 30, ẹ̀ lọ wò ní ló fi ní chapter Rome ló fi wà nínú àlùkùrán pé gùlíbàtì Rúùmù, pé ọjà jẹ Róòmù, ṣùgbọ́n Róòmù ti Eastern Rome ni. Ọlọ́wà ní ọjà tó jẹ wọ́n ìfúngbà díẹ̀ ni o. Nígbà ogun míì bá wáyé, àwọn Róòmù náà jẹ ọjà padà. Débi wípé ìfẹ́ lásán pé ẹ mọ̀ ìyá Kírísítẹ́nì àti Mùsùlùmí. Ìfẹ́ tí Abubakar ní nígbà tí Abubakar ti wá gbọ́, ó wà lọ ń bá àwọn kìíní bẹ́ẹ̀tì àgbẹ̀ ẹ̀ẹ́rì ọjà ọjà wọn padà. Ọjà àtọ́jà bá jẹ àwọn Róòmù, àwọn kèfèrí ní pé ìfọ̀ ní ràkúnmí báyìí. Wọ́n wá jọ bẹ́ẹ̀tì, àwọn méjọ bẹ́ẹ̀tì. Nígbà tó wá dọ́dà náà bíi pé ọdún mélòó ló pé ó dà pọ́ lọ́dún kàbọ́dún rárá o. Bí tí kìíní lò ń bẹ̀, Ọlọ́run lò ó lè wá lọ́dún 3, ó lè wá lọ́dún 5, ó lè wá lọ́dún 7, tó bá pọ̀ jù ní ọdún 9. Àwọn Róòmù pàpà wá ṣẹ́gun. Abubakar tí wá wà ní Mẹ̀dínà, ọgbà lọ gbára kúnmí rẹ̀, ọlọ́gbára kúnmí rẹ̀ pé ọ̀ọ́bì bá kọ́ra kúnmí mi àti ṣẹ́gun. Àwọn Róòmù ti ṣẹ́gun. Wọn bá jọ jẹ́ nǹkan nǹkan náà, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni o, ṣùgbọ́n wọn èé ṣe Arab. Ìtàn ẹbí Iraq ni Ànábì Ibrahim ti dìde. Ṣé wọ́n Arab ti wà ńgbà náà? Ṣé Israel ti wà ńgbà náà? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìtàn tá à ń kọ́, ààbọ̀ ọ̀tàn là ń kọ́. Òrèǹté.
Bàbá mi.
Òrèǹté.
Bàbá mi.
Bó ṣe rí nù kí mo lórí.
Bó ṣe rí gan lẹ́nu.
Ìtàn yàtọ̀ sí àlọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìtàn yàtọ̀ sí àlọ́. Èyí sì ní sọ tí ìbánimọ̀ ń pa rẹ̀.
Tí ò bá ní mọ̀ ń parí.
Ọ̀rọ̀ Nebukadnessari, ọ̀rọ̀ ọdún wo ni? Nínú ìtàn ìran wo ló ti wáyé? Kí mo pè é? Inú ìtàn ìran wo ni ló ti wáyé? Ìtàn Nebukadnessari ni pé ká ṣọ́ra lórí ìtàn tá a bá sọ. Ọmọ mi ò rí ń dé jámọ́ mọ́tì mẹ́ẹ̀gbẹ́mi lọ àárẹ̀ òpìtàn kankan já à ń tàtàrí ọ̀yà òní tí pàápàá torí àsìkò.
Akọ àtàrọ̀ bàbá mi, ẹ ṣé gan púpọ̀. Gbogbo ohun tẹ́ ẹ sọ ló yé mi pátá, torí kò yé mi tí mo ṣe ń gbọ́ pé Yorùbá tá a ṣe ní orúkọ tá a ní kìmí ká mọ kó mọ̀ wá ní ogun ńlá kan tí a lè jà, ṣùgbọ́n mo rí i pé ajagun ńlá tó pọ̀ nínú ìtàn tẹ́ sọ fún mi. Ajagun ńlá, béèyàn ò bá tiẹ̀ fèsì sí i, téèyàn bá ti gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yìí nísìn, ó ti tán, wọ́n ti máa rí pé ajagun ńlá tó pọ̀. Títí dìgbà tí a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Orúkọ tèmi ni Mosúnmọ́lá Lọ́lá Òrèǹté.
Tó, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ àyín tí ẹ ti kàn sí wa fún ti àdúrà ọjọ́ kẹjọ ìta fẹ́ ṣe fún ìyá mi Alájà Wàsílà, ọmọ wọn nílé baálẹ̀ lọ́jà agbó tí wọ́n jáde láyé ní ọjọ́ Àbámẹ́ta Sátidé tí ń bọ̀ yìí náà ni. Ọmọ ire ni ó gbẹ̀yìn àwa náà o, ọmọ ire ni ó gbẹ̀yìn àwa náà. Tó, ẹ jẹ́ ká ṣọ́ra o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ má jẹ́ ká dorí ìtàn Yorùbá rú, ẹ má jẹ́ ká dorí ìtàn Yorùbá. Ẹ bá ti fẹ́ pa ìtàn, ẹ máa rántí pé àwọn àgbòpìtàn pọ̀ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá tí ààrẹ òpìtàn olóyè Lájí Abbas sì ń sojú wọn. Títí ìgbà tá a tún pàdé ní apá kejì, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn olóyè Lájí Abbas ní sọ fún wa pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀.